Ìgbà òjò lọ́wọ́ ẹbí rẹ̀. Èèyàn lóhun yóò bá ọ jẹ́, ó ní kò tó bẹ́ẹ̀, bó bá lọ́wọ́ ṣe
My baby sweetheart.
Wọ́n lè pọ̀.
ẹni mélòó ló fẹ́ di? Ẹni tí à ń wò.
Oh my God. Oh, it's good to see you.
Thank you.
Oh, you look good. Oh, is this you?
It's me.
Really? Oh, please, can I hug you?
Okay.
Properly.
Okay.
Okay, thank you. Ah, it's good to see you.
Thank you.
I love you. I love everything about you.
Yeah, thank you very much. Brother, mo kí yín o.
So how are you doing?
I'm fine.
Oh, it's good to see you. Please, can I hug you again?
Yeah, go.
Oh, God. My crush. Okay. Ah, please. Okay, everybody.
Yeah.
This is Yinka Daniels, my crush. Now say hello to everybody.
Yeah. Hello.
Hi.
Yeah.
Oh, thank you.
You're welcome.
Tẹ́ bá mind, ẹ jọ̀ọ́, ṣé mo lè gba nọ́mbà yín?
Hey.
Okay. All right. Yeah. 08052. Here.
Thank you.
Yeah.
Ṣé WhatsApp number yín?
Yeah. WhatsApp number mi there.
Okay. Thank you. It's good to see you.
Yeah, thank you.
Bye.
All right, bros. Ó dàbọ̀.
You are tired.
Ah, baby. Baby.
Jọ má baby mi rárá rárá àtọ̀. Kí ni problem ẹ náà? Ah, kí ló fẹ́ fa gbogbo nonsense yìí náà? Orí mi lórí ìdúró de lọ hug another. Ṣé torí pé celebrity ni? Ṣé mi ṣe celebrity iwájú ẹ ni?
Baby, calm down.
Kí ṣe calm down? Orí mi dàrú ní gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ náà. Wájú tún gba nọ́mbà idiot yẹn.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ báyẹn sí Yinka? What best ni now? What are you saying? He's my crush. Báwo ni mo rí celebrities, báwo ni mi ṣe nílé kí o fọ́ ni?
Wá wá, jẹ́ ǹjà ẹ̀, ṣé o mọ̀ pé wàláì mo nífẹ̀ẹ́? Tí n bá nífẹ̀ẹ́ mi ni máa bínú sáwọn nǹkan tí mo bínú sí.
Kí ló ń sọ ẹ̀? Ìwà àti ta ni? Ṣé mi àti ẹjọ́ lágrímẹ̀ntì fẹ́ láàrin àwọn ara wa? Tó ṣé mo láì ṣe, ṣé mi àti ẹjọ́ lọ́ọ̀bù ara wa, ṣé mi àkọ́jọ́ ṣára wa ni?
Gbàgbé tá a bá ń ṣọ́ra wa, èmi ti fall in love tó bá mọ̀, mo ṣẹ̀ṣẹ̀ ń clear fún ẹni o. Kí n sọ mind mi fún ẹni rọ̀lẹ́.
Ó ṣe kí ni?
Wá wo, má bá mi try gbogbo nonsense ẹ mọ́ jàre.
No, ṣé o mọ̀ pé tó bá fọ́, o ti fuck up nìyẹn, o ti fuck up
Báwo yẹn fuck up? Wá sọ mú yẹn fuck up ni náà, báwo ṣe máa gba nọ́mbà Wo fi mílẹ̀ jàre, kó ṣì kúrò wájú mi jàre, kí ló ń fucking worry ẹ?
Lọ́wọ́ ẹ fọ́ ìlọ pẹ̀lú mi, o ti fuck up nìyẹn.
Ah.
Wèrè máa lélẹ̀ aláyé wà kúrò mẹ́ pàṣẹ òṣèré mẹ́ mọ́kẹ́, kí ló ń ṣe ẹ́? Àbọ̀ dẹ̀ lélẹ̀, o lọ fọ́, o fọ́, o fọ́, o fall in love, àbí kí ló ń ṣe? O fọ́, o fọ́, o fọ́ in love.
Gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀ kò tí ì yé. Ọ̀hún yẹn ń dùn nìyẹn. Síbẹ̀ yóò bá dùn. Ah, mo jẹ́rìí bàǹkẹ́ tí mo ní. A ti rush, a ti sá wálé látàárọ̀.
Ọmọ, ó tọ́ ni o. Ìbáyé kó rẹ̀ mí ni, ó yẹ kájọ tẹ̀lé síbẹ̀ yẹn ni.
Ọmọ, next time gbẹ̀mí gan máa gbórí wọlé. Fún àdìjọ́ mi, ọmọ, kí n rọra páàkì ẹrù mi.
Ilé ọlọ́ra gidigidi.
Kí n máa.
Hello, hello, àǹtí, ẹ wá. Ẹ wá náà, kí ló máa ń ṣẹ̀yìn ọmọ kékeré sí tẹ̀ ṣẹ̀ ń jáyàn sí iná? Ṣé ẹ lẹ́kọ̀ọ́ láti lè yín wá ni? Ó kò working báyẹn, ó dẹ̀ ráwà tá a jókòó sí ibà ẹ̀. Kò yẹ kí làákà yìí ẹ, kí ọkọ lu ẹ kó sọ fún ẹ pé ó yẹ kó kíyàn.
Àǹtí, ẹ má bínú, ọkàn mi ló fò, ẹ má bínú.
Ọkùnrin àfò nígbà tó yẹ pé Ìgbò ni ẹ́, o kì í ṣọmọ Yorùbá, ó kàn rìn gbẹ̀rẹ̀ bí àkèrè, ó kọjá bí ìbà akéré jù fún ẹ láti rí.
Ó yà mí lẹ́nu.
Ṣàkéré.
Tí ẹ ní sùúrù náà, wọ́n dẹ̀ tún bá ẹ sọ̀rọ̀, ó dẹ̀ dúró olórí burúkú síbẹ̀. Ṣáà tó ẹgbẹ́ sísá ẹ nílé ni wọ́n ń dúró lé wa lórí. Aláyé, kúnlẹ̀ jàre.
Kúnlẹ̀ jọ.
Ṣé torí kò tí mo ní kó kúnlẹ̀, ṣó gbọ̀rọ̀ ni kúnlẹ̀.
Ẹ ṣe mọ̀ mi tí tẹ́lẹ̀ ní ṣáà.
Let me tell you something.
Babe, kí ló ṣẹlẹ̀ bí náà?
Mo ní ṣe ni mò ń kọjá, wọn ní mi ń kí àwọn, mo dẹ̀ ti bẹ̀ wọ́n pé kán má bínú, ọkàn mi fò ni.
Cynthia, kí ló máa ń ṣe ẹ́ náà? Cynthia, wáyé tó wá, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣe wà tí ilé náà? Ó mọ̀ yín lẹ́ni kó máa kí yín.
Olórí burúkú làwọn tó nìyẹn ni. Kí ló tó porúkọ mi nínú ọ̀sán tó pọ̀ yìí? Ó yá wèrè ni.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Cynthia, àwọn kí mò ń pọ́n yín láti jọ ọ̀gbẹ́ni wá. Kí ló ń ṣe ẹ́ náà?
Àràbà pa ìfọwọ́ tó sọ yẹn ni.
Ẹ dá fún ẹ.
Ẹ́ tó bá ti bí ìjà ẹ̀ lọ́yà gbé kúrò níbí.
Cynthia máa gbé kò sí kò tó máa jẹ.
Tó bá bí ìjà ẹ̀ lọ́yà gbé kúrò níbí.
Dúró sílẹ̀ ni.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe?
Kí ló
Tó bá ti bí ẹja ẹ̀, Ẹ kí ló ṣẹlẹ̀? Orí ẹ̀ dàrú.
Cynthia kọ́ ẹ o.
Àbí mi ò understand. Obìnrin bẹ́ẹ̀ yẹn ń sìn, ó ní kí ni mo máa jẹ, mo ní mi ò jẹun. Àbí kí ni nǹkan tó understand gangan gangan ní ọ̀rọ̀ tí mo sọ yìí? Mi ò jẹun, ebi ò pa mí, as in ebi ò pa mí.
Yínká, má fi nù mí mo mọ̀ jẹ o. Má fi nù mí rárá mo mọ̀ jẹ because nǹkan tó ń ṣẹlẹ̀ mi ò understand. Báwo mo ṣe máa dáná lé fọ́kọ mi tọkọ mi máa sọ pé bí ò pa òun láì mọye ìgbà. Ẹ dúná. Oh, ó ti yé mi. Ṣé kìí ṣe pé olórí burúkú kan máa ṣàǹfààní àwọn ọmọ wèrè ẹlẹ́sẹ̀ tìrín tí ń dáná fún ó tí ń jẹ oúnjẹ obìnrin mi níta?
Ṣèkínà, ó ti fẹ́ máa rò mí lẹ́jọ́. Ọ̀rọ̀ yà bí nǹkan mi. Ebi ò pa mí, ṣèbí tẹ́bí bá pààyàn lèèyàn máa wò pé à nǹkan báyìí ni mo fẹ́ jẹ o, lọ prepare nǹkan báyìí o, lọ ṣe nǹkan báyìí o. Èwo ló gángan ló understand? Mi ebi ò pa mí. Nǹkan tó ń tà ti sọ fún ẹni yẹn, as in ebi ò pa mí, inú mi kún, mi ò lè jẹ anything. Ah, má rò mí lẹ́jọ́ jọ.
Sweetheart, mo understand. Ṣé kí n bẹ́ẹ̀ ṣe tíì?
Ah, kí ni problem ẹ náà? Ṣé nǹkan ó dàbí o tún fẹ́ máa ní mi lára báyìí. Kí ló ṣẹlẹ̀ náà?
Ń jà aṣọ lẹ̀tẹ̀, ìgbà ojú ló ń wọ̀ ọ́, ẹbí rẹ̀ kọ́.
Wàhálà ló fẹ́
Ṣọ́ra ṣe nítorí orúkọ ni ẹni tí à ń wò kì í wòran, ẹni bá máa yẹ jẹ́ kì í jà aṣọ lẹ̀tẹ̀, ìgbà ojú ló ń wọ̀ ọ́, ẹbí rẹ̀ kọ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. But ó ṣì ń yà mí lẹ́nu. O lò 7 years lẹ́wọ̀n, o tún jáde, wọ́n tún deport ẹ padà sí Nàìjíríà.
Bro, ó terrible gan. Gba nǹkan tí mo sọ fún ẹ. Mi ti expect pé wọ́n máa tún send mi padà sí Nàìjíríà upon everything, pẹ̀lú gbogbo sufferness mo suffer for good 7 years. Ẹ̀ṣẹ̀ tí mo dẹ̀ ṣe ò tó yẹn dé level pé bóyá ó yẹ kán dá mi padà sí Nàìjíríà. Mo fi pé bí mo ṣe ṣẹ̀ wọ́n 7 years yẹn, ó yẹ kán fi mí lẹ̀ kí n máa live life mi lọ́yàn akíní. Brother, Murtala ni mo ti bára mi mẹ́.
Wow. Anyway, kò sí problem. Ọlọ́run máa ṣe ètò dáṣà. A máa wá nǹkan tá a máa ṣe sí náà ni. Kì í dé bá ní kó yẹ rí. Ọlọ́run á fún wa ṣe.
Tí mo fẹ́ kó ṣe fún mi nísìnyí, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kó gbé mi lọ ṣe shopping. I mean, ká kó tiẹ̀ bò mí láṣìírí díẹ̀. You understand? Bí ṣe wà, bí ṣe dé lélẹ̀, kò sí nǹkan kan tó bá mi dé, kò sí phone, kò sí anything.
Bíọ́lá,
You know.
òun ló kéré jù nínú nǹkan tọ́lọ́run lè ṣe.
Ṣe ọ̀rẹ́ mi, ṣùgbọ́n mo really appreciate it.
Ìyẹn sílẹ̀ jàre.
Tó bá ṣe pé mo mọ nọ́mbà ẹ̀ gan lórí ni bí ṣe dé airport yẹn lásán, mo kàn ń wò rárá pé àwọn èèyàn kan kàn wò mí pé báwo lè ṣe rí báyìí, ṣé Yankee dẹ̀ lè ti ń bọ̀ báyìí. Ọmọ mẹ́ ojú tì mí mẹ́.
Don't worry. Don't worry, eléyìí tó ti dé. Everything ló máa nítumọ̀ lágbára Ọlọ́run. I will try my best.
Àmín, àmín. Ṣe ṣe thank you very much.
I will try my best.
Ṣe thank you, I really appreciate it.
Welcome back.
Wà ọmọ ìyàwó mi ẹ̀ ń kọ oṣù tí máa ń bá mi gbúrò ẹ̀.
Ah, Sekinat. Ọmọ tó ti máyì láti gbà o.
Kí ló mean?
Wàtẹ́ pé ìwọ náà dẹ̀ lọ látijọ́ yìí ò bójú ẹ̀yìn. Àwọn náà dẹ̀ fẹ́ marry náà, gbogbo time tó lọ yẹn for over 6 months ló fi ń para lé mi lójoojúmọ́. Kí báwọn bá ẹ sọ̀rọ̀, ìwọ náà dẹ̀ lọ ò bójú ẹ̀yìn. Well, wọ́n ní láti move on now.
But èmi àti Ṣèkínà jọ sọ bẹ́ẹ̀ yẹn. Ó ṣe agreement wa ni, agreement wa ni pé tí bá ti padà sí Nàìjíríà, a máa marry.
Now, kí ló ń sọ? Kò ṣe ní marry. Ò fọ́ ní ṣá.
Ah, kò sí problem, kò sí problem. Ìyàwó ẹ̀ ńkọ́?
She's fine, she's fine.
Wúrà.
Ó wà nílé. Inú náà tiẹ̀ máa dùn tó bá rí ẹ gan-an.
Màámi o.
Dúró, kí lẹ máa ń fàbí amọ̀ pé nu? Ẹ́ báwo ni wọ́n ṣe máa lọ́mọ tí ò ní máa rọ́mọ ẹ̀ dédé, tó dẹ̀ máa rò pé kọ́kàn ẹ̀ balẹ̀, tó bá wá kàn ẹ́, irú yín lẹ máa ń parọ́ fáwọn ọmọ wípé mi ò ṣe bẹ́ẹ̀ fún ìyá mi. Tí n bá pè ẹ́ lénìí, wàá ló wà ní kí lẹ máa ń pè ẹ́ location.
Location.
Tí n bá pè ẹ́ lọ́la, wàá ló wà lórí sẹ́ẹ̀tì. Bí mo pè ẹ́ lọ́tùnla, o lè ní director òun ṣe kinní kan. Ọ̀rọ̀ ẹ̀gún òye mi. Mo fẹ́ lè máa fọ̀rọ̀ ẹwẹ́ lọ kiri pé ẹ jọ̀ọ́, bá àwọn ọmọ mi, ẹ sọ fún mi pé kó wá yọjú wò mí o. Tàjọ́ ń gbénú ìlú.
Màámi, màámi, ṣé bẹ́yìn náà mọ̀rú iṣẹ́ tí mò ń ṣe? Ẹ̀yin náà mọ̀rú iṣẹ́ tí mò ń ṣe náà. Ẹ́ ṣé ṣe rí tí mo ṣe wà yìí, mi ò ní time. Ení yìí nìkan ni mo wò pé mo ráyè. Ení nìkan kò ṣe pé mo tún ráyè wọ̀, mo kọ̀ wò pé tí mo ṣe parí iṣẹ́, bàbá jẹ́ kí n sáré yọjú sí màámi, ò ti pẹ́ tí mo ti rí wọ̀. Òun ni mo ṣe wò pé kí n máa tètè máa bọ̀n bíbà yìí. Àwọn màámi, mo ti tún rí yín lé ní, ẹ má worry. Mo ti sọ fún yín pé mo máa yọjú sí yín lóòrèkóòrè.
Ẹ má bínú, ẹ má bínú.
Ọ̀rọ̀ má bínú kọ́.
Iṣẹ́ ni.
Yínká, ọ̀rọ̀ ẹ̀ má bínú kọ́. Ṣé o rí nínú àsìkò tí ò sí yẹn, wá àsìkò nínú time tó ní yẹn, wá time fa time jáde nínú time tó ní yẹn.
Màmí, ṣebí kọ́ ni mo fà jáde ń sìn tí mo fi wá rí yín?
Ìgbà wo ló dé, ìgbà wo ló dìde tó ló ń lọ?
Ah, màmí, mo pẹ́ o. Adúró time tí mo lò pẹ̀lú yín. Ah, àní mi tiẹ̀ lò rárá, mo ṣáà ti bá yín lò 30 minutes. Kó ah.
Ìyẹn náà pọ̀. Ó pọ̀ gan.
Ẹ má worry, màá máa yọjú sí yín, ṣé ti gbọ́.
Mo ti gbọ́.
Ẹ màámi, ṣe rí, àdúrà yín òun ló ń gbà lórí mi. Ṣé mọ̀ pé tí àdúrà aládùúrà bá gbà tán, apá aládùúrà gan ò kì í ká. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká rí ogun tó máa mú mi jókòó sílé. Ṣé ó ti yé yín nísìn? Ẹ̀hẹ́n, so ẹ má worry, ẹ fọkànbalẹ̀. Nínú àìsáyè yẹn, mo máa wá àyè, máa wá máa rí yín. Ṣé ti understand? Ẹ̀hẹ́, ẹ jẹ́ kémi wá máa lọ ńsìn. Ṣé ó ti yé yín? Tí n bá dé location ní ọ̀la, ẹ máa try, máa transfer eléyìí tí mo sọ fún yín yẹn. Ẹ mo máa ṣe fún yín. Ṣé ti understand? Ẹ màámi, ẹ má bínú, ṣé ti gbọ́? Iṣẹ́ ni, iṣẹ́ ni.
Mo ti gbọ́.
Ṣé ti gbọ́?
Ìfọlọ́run sìn.
All right, ma.
Kò ṣe jẹ́jẹ́ o.
All right, ṣé gan ma.
Olúwa wà pẹ̀lú ẹ o.
All right, ma.
Ó ní kò tó bẹ́ẹ̀, bó bá lọ́wọ́ ṣe gbọ̀nsẹ̀ láì nùdí.
Lágbára Ọlọ́run
Ẹni mélòó ló fẹ́ jiyàn?
Màámi.
Ó dàbọ̀.
All right.
Ẹni tí à ń wò kì í wòran.
Ṣe jẹ́jẹ́ o.
Ẹni bá máa yẹ jẹ́ kì í jà aṣọ lẹ̀tẹ̀. Ìgbà ojú ló ń wò ó, ẹbí rẹ̀ kọ́.
Babe, ṣó ti yá ń lọ nìyẹn ni?
Late.
Ó dẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ sáré bẹ́ẹ̀ sọ.
Mo fẹ́ a máa lọ síbi iṣẹ́ ìṣòro ló fẹ́ sọ nǹkan fún mi.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ kọ̀ọ̀kan tí ẹ lísìn kò gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà.
Ok, mo ń gbọ́ ẹ.
Ọ̀rọ̀ lórí ọ̀rẹ́ mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Because nígbà tó máa mú ọmọkùnrin yẹn wá sínú ilé, ó ní kí n fún yín ní 2 weeks. Nísìn 2 weeks ti di one month. Ó ti fẹ́ máa di 2 months lọ́wọ́ mi lọ́wọ́ báyìí.
Wúrà ọ̀la. Wúrà ọ̀la. Come. Ìwọ náà mọ̀ pé mi lè dédé lè jáde nínú ilé. Ibo ló fẹ́ kí n lè sí? Àwọn èèyàn máa sọ̀rọ̀ lẹ́nu náà. Ìwọ ló máa ní sùúrù fún mi. Ojú báyìí ló ń rojú ṣàánú. Ọ̀rẹ́ mi àti kékeré ni, èèyàn tí mo love ni. Ìwọ náà mọ̀ pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo kíní mo gbọ́dọ̀ bá settle ká tó lè kúrò nílé. Okay, you know what? Mo fún ẹ ní just one month. One month. Just wait now, babe.
Mọ́ ètò ti lò tẹ́lẹ̀.
Ojú ló ń rojú ṣàánú now. Ní sùúrù.
Àkúmọ̀ nǹkan tó ṣe tó fi lé wọn wálé láti Amẹ́ríkà òun gan sẹ̀. Bọ̀dá yẹn tiẹ̀ máa yọ̀ lẹ́tọ́kàn fáyín oṣù wọn lè dá nǹkan kan ṣe.
Come on, gbẹ́nu sàn, Ọlọ́run má jẹ́ ká ríru ẹ̀. Ó ṣe sàn ni tó bá ṣe sáwà lọ́la nǹkan, Ọlọ́run má jẹ́ ká wà ríru ẹ̀.
Báwo jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí mi o.
Okay? Just one month. Okay?
Okay.
I will see you soon.
No problem. Bye bye.
Be good.
Bye.
See you soon.
Yeah.
Bye, love.
Má pẹ́. Àjẹ́ àjọ.
Ọ̀rọ̀ yẹn má ṣe fọ́ nísìnyí o.
Ọ̀rọ̀ fọ́nì sí ẹ.
Honestly.
So ibẹ̀ ló ṣe wà. Èmi mà ti kúrò lórí level yẹn.
Really?
Bọ̀bọ̀ yẹn, innocent face tó ní, wàláì tàlẹ́ òun ló fi rọ́ mi mì.
Yeah.
I swear, mo ti dé bẹ́ẹ̀ tán, mo ti ṣe gbogbo díndọ̀dì kí tó mọ̀ pé bọ̀bọ̀ yẹn yá wèrè o.
Abeg tell me.
Ọmọ àlè bọ̀bọ̀ yẹn o.
Yay! Ah! Orí mi o! Jesus!
Ọlọ́run, bọ̀bọ̀ yẹn gbé mi lókà ni.
Ó ga o. Really?
Ọlọ́run.
Ó ga o. Èmi máa ń like irú àwọn bọ̀bọ̀ yẹn ṣá. Bọ̀bọ̀ tó máa make her feel like a real woman. I dey like that kind of paro.
Bánkẹ́. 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 Ah ah. Kí ló dé tó wà lost in thought báyìí? O kò wà obsessed nípa fóònù tó mú dání yẹn láti ẹ̀kan. Àti sọ̀rọ̀ ìbá ń ṣe gbogbo ẹ̀. O ò tiẹ̀ míra, ò tiẹ̀ dá sí. Kí ló ṣẹlẹ̀?
Kí lẹ̀ ń sọ, kí ló ṣe?
Ṣé pé látàárọ̀ ta ti wà bíbáyìí, o ò gbọ́ gbogbo nǹkan tá à ń sọ? Ah, nǹkan ti ṣe pàdé ẹ̀ o.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jọ, kí ló ń wò lórí fóònù yẹn? Tó kọ tiẹ̀ ń gbà, ó kò tiẹ̀ ṣáwà gbogbo attention ẹ lórí kí nǹkan tó ń wò ń bẹ̀?
Mo ń wo crush mi.
Crush.
Crush.
You don't mean it.
Ee, Bánkẹ́, ìwọ àti crush ẹ yìí ṣá.
Ó yẹ kí ẹ mọ̀ yìí pé tí wọ́n ti gbé fóònù dání báyìí, tí mo ti focus báyìí, ó lẹ́ni tí mò ń wò nìyẹn.
Mi léèyàn méjì tí mò ń wọ̀ bí ó ṣe Yinka Daniels.
Ẹ kò lọ fún o.
Mo rí movie ẹ̀kan tí wọ́n ṣe upload nísìnyí, so ìyẹn ni mò ń wò. I don't know, I'm just so crazy about the guy. Èmi ò really fall fún ọkùnrin báyẹn, but I don't know, there's this thing about this guy that is special to me somehow.
Oh my God. Okay, but I think you have this guy's number. Kí ló dé tó pè? Ṣé o pè ni?
Ẹ̀wọ̀n life àwọn celeb yẹn, ó dà pé ó yàtọ̀ sí tiwa. Ó yàtọ̀ sí tàwa hustler báyìí o. Mo ti pe bọ̀bọ́ yìí dákú. Mo ti send message sí. Kò reply, kò dé pick call rárá.
Superstar ni o. Superstar làwọn eléyìí o. You don't just call them anyhow and you expect them to pick your call. Not even once. You keep trying, yo, baby.
Tí ẹ dúró náà, tí ẹ dúró náà. Kí lórúkọ bọ̀bọ́ yẹn náà?
Yinka Daniels.
Yinka Daniels. You mean one of the A-list actor in Nollywood?
What are you saying?
Ah, ọmọ big fish ló lọ fún yìí.
Ọlọ́run, àní ọjọ́ tí mo rí báyìí, ọ̀tá mi fẹ́ ya wèrè.
Really?
Honestly, mi believe ẹ̀. Mo kàn wò pé àbó ni àbó nǹkan. Ọmọ mi ò tiẹ̀ care nípa ẹni tí mo wà pẹ̀lú ọjọ́ yẹn, mo bẹ́ mọ́ straight.
Jésù!
Ó dàbí kí n kó wọnú ẹ̀ lọ as in I was.
But the guy looks so cute. Mi ò tí ì rí rí, but àwọn pictures ẹ̀ ti máa rí online. I mean.
Ah, he is cute.
Really?
Ah, well, mo ṣáà máa hope pé we are very social, èmi àti ẹ máa ní opportunity láti meet ká tiẹ̀ ríra personally.
Àlàyé dá message.
Go out, please.
Ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Bí bàtà bá ró láròjù, yíyá níyà. Èèyàn lóhun yóò bá ọ jẹ́.
Uncle Diola, ó ti ẹ̀dá ibi tí mo bá yín tẹ́jọ́ kò tẹ́ cross lẹ́gẹ́.
Ó ní kò tó bẹ́ẹ̀. Bó bá ló ṣe gbọ̀nsẹ̀ láì nùdí, ẹni mélòó ló fẹ́
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ nínú kitchen mi?
Kí ló ṣẹlẹ̀?
díyàn.
Mi kíngò méjì ₦2 ni. Ẹ jẹun tán, ẹ gbá bọ́ sílẹ̀. Ẹjọ́ ìgbà tẹ́ ń bọ̀ láti Amẹ́ríkà, ìyẹn lẹ̀ tí mo mọ̀ ọ̀dọ̀ yín bọ̀. Ṣé mi ni kí n máa fọ bó oúnjẹ tẹ́ fi jẹun ni? Màá dáná, màá ṣe gbogbo nǹkan, màá tún sàbí yín lóúnjẹ tó bá ní kí n lọ máa fọ bọ́. Mi ń ṣọmọ ọ̀dọ̀ náà.
Kí ló dé? Ṣé mo ṣe tẹ́lẹ̀ ni? Kí ló dé tó ń sound báyìí sí mi? I mean, o ò ṣe báyìí bá mi sọ̀rọ̀ rí náà. Ṣé torí mo fabọ́ jẹun? Mi ò fọ abọ́. Àtìgbà tí mo ti dénú ilé mi rò pé mo fabọ́ jẹun tí mo fọ̀ rí náà.
Ẹ wo àlàyé ẹ̀fẹ̀jọ́lẹ̀, òun náà ni mo ti sọ fún yín ẹ̀kẹ́ ya lọ gbọ́ kí ló ṣẹlẹ̀. Kí ló dé? Ẹ dẹ̀ máa jẹ máa kọ́ sílẹ̀gẹ́, máa sọ òyìnbó ṣe, máa sọ òyìnbó fò tèmi ò gbọ́, kí ló dé? Èmi ò mọ̀ nǹkan tó fariwo tó bá rere ẹlẹ́rù tó máa fa tiẹ̀ dání. What is going on here? Kí ló kèmí pẹ̀lú yẹn?
Hey, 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 watch your mouth. Ọ̀rẹ́ mi ló ń bá sọ̀rọ̀ ẹni àbẹ́ yẹn. Kí ni nǹkan tó ń ṣiṣẹ́ náà? Déédéé mi náà họ o. Gàrẹ́gàrẹ́ ti pọ̀ jù nínú ilé yìí. Tó bá ti disrespect ọ̀rẹ́ mi, ó ti disrespect èmi náà ni.
Let me see that tongue. Let me see that tongue. Oh my God. That's my girl. You really did well.
Hey, oh baby, Kásán. Ó dàbọ̀.
Hey, ọmọ yẹn, ǹjẹ́ ìwé ṣe wọ́sẹ̀gbẹ̀?
Stop.
Sorry. Just saying, ilé yìí dùn wá o.
Ó make sense gan.
Like seriously.
Mo ò kí ń gbé níbi tí ò make sense. Felix, mo dẹ̀ ní kí n ṣe é lálejò látàárọ̀.
Sorry. Yeah, baby.
Ó ní no, kí ló ń ṣẹlẹ̀?
Ṣàlejò. Èyí tí mò ń wo ìgan tó kọjá àlejò. In short, I'm saying more than enough. Like seriously.
Really?
See you now. Like seriously.
Ah, ẹ̀yin babes. Ẹ̀yin babes. I meet baby mi.
How?
This is Felix, my baby.
Ah, nice meeting you.
Àwọn ọ̀rẹ́ mi ni Banke àti Cynthia.
Like, are you serious? I love this your friend.
Yeah, àwọn ọ̀rẹ́ mi ni.
Please, can I have a look?
Hi. Okay.
Oh my God. You guys are sweet.
Ó ti wà okay. Oh,
Oh, these guys are quick, like cute.
yeah.
Very beautiful.
Gbogbo ala fine now.
Ọlọ́run, àwọn ọ̀rẹ́ ẹ̀ fine gan ni.
Èmi náà bad.
Ah, ẹ jẹ́ ká fi yín lẹ̀.
Oh, nice meeting you guys.
Our pleasure.
Guys.
Any next time.
Nice meeting you guys.
Thank you.
These guys are cute.
I know.
Yeah. I tell you, tell you.
Èmi náà bad.
So I'm happy being here today. Alone. So how's it going to be now?
Fine, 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 fine.
What's the bye?
Bẹ́ẹ̀ máa rí ẹ lọ́la bọ́tùlà.
Ah, Mafi, we don't start already. Mafi, bóyá sí wa. Like seriously, I can't wait again. For you. Like seriously.
Don't connect.
You don't
Yeah. It's about.
Wọlé sí àbójẹ ní gbogbo ilé kan dá parọ́ rẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Ó yẹ kó ti stock ilé náà, kí ló ṣẹlẹ̀?
Bánkẹ́, mo sọ fún yín, owó tó pọ̀ lọ́wọ́ mi ni, bọ́ ẹ má worry, ẹ má worry. Tó bá máa fi dọ̀la, màá ti rówó, màá róúnjẹ sílẹ̀.
Aláyé dá padà, irú headline wo nìyẹn? Ah, tó bá máa dọ̀la, ìwọ máa ti rówó, wàá róúnjẹ sílé. Irú gbogbo kátìkàtì wo nìyẹn? Irú gbogbo yamayama wo nìyẹn? Ó mọ̀ pé kinní yìí bí ọ̀rọ̀ ìdílé ni. Every month la máa ń ṣe àmẹ́ẹ̀ta ẹnìkọ̀ọ̀kan lóṣù kọ̀ọ̀kan, a máa róúnjẹ sílé. Ah, jọ torí ẹ gbé kúrò lórí ẹ.
Èwo lójú òṣì tó wá ń ran tó ń dín ìjà ló ń díjú? Ó sì jàre jọ.
Jọ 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 jọ, ní 2 months ago, nígbà tó kọ èmi kò yí sí fẹ́mi náà nà, ó pọ̀ lọ́wọ́ èmi náà nà, èmi náà rọ́jú, mo tiraka ni. Ah, òun kò complain títí last month pé kò sówó lọ́wọ́ òun náà, rọ́jú ni, ó tiraka nà. Ó wá dìgbà tí ẹ̀ ń ṣe wá ń tẹ́ ọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, wá ń fún ọ lẹ́dùn, ó wá ń fún ọ lẹ́dùn orí burúkú, sọ pé tó bá dọ̀la ṣé ò já wèrè ṣá? Aláyé pósítà kan lọ oúnjẹ wá fún àjàre bí ń pa ọ.
Nǹkan tó tẹ̀ bí mi inú jù ni pé ó mọ̀ kémi ò kí fi noodles ṣeré. Aláyé òun ṣẹlẹ̀ mú ẹyọ kan bó ti jẹ́ pé orúkọ ọkọ̀ tẹ̀mí noodles kọ̀ọ̀kan sílẹ̀.
Please, can I come in?
Ẹ wo, ẹ come sí anywhere tó bá wù yín jàre.
Tẹ́bà. Oh, sorry. Ọ̀rọ̀ oúnjẹ, mo understand pé ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. But baby, ó mọ̀ pé ọ̀nà fún ọ̀nà ọ̀run ni now. You don't have to do that. Eh? Oúnjẹ là ń sọ̀rọ̀ ẹ̀ now. It's very important. And you know that. So, sorry, ẹ má bínú ẹ̀yin ladies o. Ẹ jọ̀ọ́, how much are we talking about here now?
50K péré ni.
Oh my what? Just 50K?
50K ni.
Sorry, ṣé ẹni mind bá ṣe transfer fún yín?
Kò sí wàhálà yẹn, gọ́gọ́ ló máa fast jù.
Oh, okay. So what bank, please?
30.
Òde ní ẹni ó ya wèrè gan lọmọ ṣá, ó ṣe máa ń bẹ́ báyìí. Wọ́n ní wọ́n bank, wọ́n báǹkì, báǹkì ló máa kọ́kọ́ sọ fún wọn.
Aláyé kọ́ṣà ti mú kan sí i. Ok, Polaris.
Ah, no, ìyẹn sound bíi bank àwọn pensioner. Please, another one, please.
Ga o, ó tún sound ok. Èwo lẹ fẹ́? Zenith wà nílẹ̀.
Oh, Zenith wa ah, but mi ò mọ̀ bóyá ẹ ní access.
Access yẹn náà wà nílẹ̀ náà.
Ah, ha, torí ẹ máa tẹ̀lé alert yẹn.
Ẹ kò sí wàhálà.
Okay, sorry, please, the account number.
00 30 25 29 66.
Okay, ma. Okay, ma. Okay, ma. Okay, ma. Oh.
Àlàyé ṣó pé ṣáà kí ni ẹ lè padà lọ́nà tí ò bá pé o.
Okay, all right.
Kò lè padà.
No. Yeah, ó ti drop.
Ṣó gbórúkọ ẹ̀ jáde?
Ó ti, yeah.
Ẹ jẹ́ kí n wò Cynthia Agbẹnufọ̀.
Cynthia, yeah.
Successful.
Yeah.
Ti wọlé.
That's it. So, Emma Binu, please, can I take my leave now? Baby,
Ah,
Thank you.
don't worry, I will see you some other time. Baby, baby, nothing, nothing. You know what? Can I just give you a
Ẹ jẹ́ kí n sìn ẹ́.
No, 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 oh, no, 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 never mind, never mind. Don't need that.
Kí n tún máa sìn ẹ́.
All right, guys, my worry.
Felix, ó ṣé gan-an.
All right, then.
Thank you.
Okay.
Ah, ó ṣé gan-an o. Yeah!
Aláyé wò ṣe straight.
Yeah! Ẹ́, irọ́ ni. Ó yá wèrè ṣá.
100K
Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ ni ẹ, 100K ló respect kò sọ.
Àkáǹtì mélòó ni wèrè ẹ ń lò?
gbogbo ẹ̀ bí gbogbo ló.
Zenith gbogbo ẹ̀. Ọmọ tí lọmọ yìí o.
Ó gọ̀gọ̀ láyé.
Tẹ bá ń wá first class maga. Mo kàn já mẹ́ ní.
Ó ti sick báyìí, ó ti sick.
Ó mọ̀ nǹkan, a máa túnṣe bọ̀bọ̀ yẹn ṣe.
Ó ti túṣẹ́ pé. Ọ̀bọ̀ yọ gbọ́rọ̀ ló bá kí ló kù.
Rẹ́kẹ̀rẹ́kẹ́.
Ká ṣayé ni, ká bọ́ sí gbòòrò.
Ẹ jẹ́ à paint down red.
Káwọ gbòòrò àbí?
Àbí gold.
Àti níbi tí jẹ́ sáré lọ.
Yeah!
Yeah, máa débẹ̀, máa débẹ̀, máa débẹ̀. The next 2 hours, máa débẹ̀, máa débẹ̀. No, I'm set already. I'm set. Yeah, I'm set. I'm just waiting for your friend. So, kájọ ọ̀rẹ́ mi nìyẹn, kájọ ń bọ̀. Àwò òun náà lóde, so we are moving now, yeah. All right, take care of yourself. All right, see you soon. Ọ̀rẹ́ àfà. So, jẹ́
Yeah, guy, I'm not happy o. I'm not happy at all.
Ṣé lórí bí tá à ń lọ ìyá bí nǹkan mi?
Orí ibẹ̀ kọ́, torí ọ̀rọ̀ Deọlá ni. Kí ló tún ṣẹlẹ̀? Company yóò tún fún níṣẹ́ again. Why?
Gabriel, sórí lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ Déọlá or whatever, àbí kí ló pe orúkọ ẹ̀?
Yeah, Deọlá.
Tí má ní mo understand ẹ̀rọ mo pa. Mi ò understand rárá because ìgbà tó sọ̀rọ̀ fún mi, ó sọ fún mi pé ó ń wáṣẹ́, pé kí n bá wáṣẹ́ sí company wa kankan, pé mo pé mi ò lè ṣe tì, and good, lóòótọ́ ni. A ti ṣe fún oríṣiríṣi èèyàn, wọ́n wáṣẹ́ lọ́tún, wọ́n wáṣẹ́ lósì. Ọ̀nà ọ̀rẹ́ mi ni ẹ, mo mọ̀ pé ó lè gba nǹkan tì lọ́wọ́ mi, mi lè gba nǹkan tì lọ́wọ́ ẹ̀.
Yeah.
Mo try possible best mi.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Reason mo sọ pé kò yé mi nìyẹn o, because gbogbo nǹkan tó ga lè béèrè lọ́wọ́ ẹ̀ pátápátá látòkèdè, mo mọ nǹkan tí ó ga mi ni, mo nǹkan tó lè béèrè, gbogbo nǹkan tó lè béèrè pátápátá ni mo sọ fún, ni mo explain fún pé ọ̀gá máa béèrè báyìí o, nǹkan tó Sọ̀rọ̀ o, but kó má dé kó bí wàá bá lójijì torí tiẹ̀. Now, ó wá wá fún interview. Mi mọ̀ nǹkan tí wọ́n fi dá wọn lóhùn. As in, mi mọ̀ nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀, mi mọ̀ nǹkan tó ń sọ. Ọ̀gá ní ọ̀tọ̀ nìkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ọ̀tọ̀ nìkan tó ń dáhùn. So kò yé mi. Tí bá ló yé mi lọ ni mo pa.
But Déọlá ò rí báyìí náà. Kí ló wá ń ṣẹlẹ̀? See, let me tell you one thing. Kò sígbà tó tí ní help me náà. Ìwọ náà ló máa padà help me. Ọmọ ikú ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí ó ti di bí egungun ní kí n sọ pé ó ti dì sí mi lọ́fun. We need to help him. As in, ọ̀rẹ́ àti kékeré ṣùgbọ́n tí mi ò bá help á dàbẹ̀ ni pé èmi nìkan ni, èmi nìkan ni, mi ò fẹ́ lọ síwájú òun náà. Tó o bá lè bá mi ríṣẹ́ ní company yín, ó lè bá mi wá níbòmíì lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. You are highly connected, pàdé mi.
Oh, Gabriel, Gabriel, mo understand gbogbo nǹkan tó sọ. But sọ fún ọ̀rẹ́ kóun náà yẹra ẹ̀ wò. Kí ló ń ṣe? Kó ń ṣe ọmọ kékeré mọ̀ náà.
Màá ṣe yẹn.
Kí ló ń wá sí? Kí ló ń ṣe? Kí ló ń ṣe?
I will try.
I don't understand o. I don't understand o. Ó mọ̀ kébì lè fún wọn lófo.
I know.
Ọ̀rẹ́ mi ni ẹ́.
I know.
Nǹkan tó ní kí n ṣe pátápátá, mo try best mi, as in my possible best láti lè ṣe. Nǹkan tó ọ̀gá lè béèrè, ọ̀gá ò ní nǹkan tó fẹ́ béèrè, just little ọ̀rọ̀ ló fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, you understand?
Ó máa ṣe.
Nǹkan tó sọ, I don't
Ó máa change am. Mo máa really appreciate tó bá lè bá mi ṣe. Thank you.
Ọ̀ọ́ wà ní ọdún yẹn.
Bí bẹ́ẹ̀ kọ́, ìyà tálágídí bá fi jẹ ewúrẹ́, á padà sọlẹ̀ sórí ẹni nígbọ́n nínú nítorí orúkọ ni. Ẹni tí à ń wò kì í wòran, ẹni bá máyé jẹ́ kì í jà.
Ọkọ̀ aṣẹ́wó, mo ti rí yín, mo ti rí yín. Felix, wèrè ara ẹ, olóṣì ara ẹ, kí ló wá rọjú, kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Ṣé torí kíní burúkú yìí ni mo ṣe ń pè ẹ́? I've called you like 10 times tó pick call mi. Mo send message sí ẹ lórí WhatsApp, ó dì mẹ́ fit láti reply mi. Ẹ ṣé idiot tí ìṣòdà jù mí lọ ni? Kàtẹ́gbà pélé níwájú, but this is too much, it's too extreme. Ẹ ó kò dàbí ẹni tó wà obsessed.
Ìwọ lẹ́kọ̀ọ́, ọmọ tó bí ń léere tó tọ́ tó gbẹ̀kọ̀ wò ni wọ́. Má dá má fi ewé òun náà.
Baby, hold on, hold on. You need to clear me at this point.
Yeah, baby.
Who is she? Who is this lady? Tani girl yìí?
Kò dẹ̀ ní dáa fún ìyá ẹ̀. Ó jẹ́ mi mọ̀ ń gbòòrò, ó jẹ́ mi láìtì mọ̀. Èmi láìtì dúró síwájú ẹ̀, you still dey ask him say who be this?
Ó yàtọ̀ sóhun tó pariwo.
You dey mad?
You get. Okay, babe. Ex mi tí mo sọ fún ẹ pé mo ń date òun ni.
Ìwọ ni wàá jẹ́ W.
So you get. Just please calm down. I got this.
Oh, I see. Oh, ẹni tó bá tiẹ̀ ti rí bó ṣe múra, á ti rí pé wèrè ni.
Baby, it's okay. It's okay. I got this.
Wèrè làwọn ìyá ẹ̀.
Oh, I see. Bó ṣe ròyìn ẹ gẹ́lẹ́ ni mo bá ẹ. Idiot.
Come on, shut up.
Just calm down.
Tírú mi bá ń bọ́.
Let me handle this.
You no fit dey talk where me dey talk. Ìwọ lásán lásán yìí, o mad ni.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Ayé ìjọba bàbá. Ṣé lórí burúkú ni ẹ ni? Èmi àti ẹ normal normal. Ká gbàgbé pé we dey say street level. Wá ṣo what mi ni?
Iṣẹ́ ni. Àwọn tó fẹ́ fún mi níṣẹ́ ni.
Iṣẹ́?
Iṣẹ́ ni. In fact, ó dàbẹ̀ ni pé mo máa sáré jáde. Ó wà very very important. Oh yeah.
Sáré lọ síbò? Baby, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Wọ́n tó yẹ pé for good 5 solid days la fi rí ẹnu lé. Location náà ló lọ. O tún jàjà délé ní tó yẹ ká tún rójú ẹ ńlẹ̀, ká sùn, ká tún jí báyìí, o tún níṣẹ́ ni o tún lọ.
Wo, ó bẹ̀rẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ní mi lára? Kí ló kan life ẹ kan life mi?
Problem tó kan láìfẹ́ náà ló kún èmi náà ló tún kọ̀ wọ́n náà. Tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sẹ́nsìn, ta ló kọ́kọ́ fẹ́ bá wí? Nọ́mbà ta ló kọ́kọ́ fẹ́ pè? Ẹbí ẹ, ọwọ́ ta ló ti fẹ́ béèrè? Kì í ṣọwọ́ èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ ni.
Ah, wo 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 wo, whatever it is, iṣẹ́ ló ń pè mí fún. Mo dẹ̀ máa lọ. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí. Mo máa lọ. Òótọ́ ni mo sọ fún ẹ.
O ò lọ́bì kankan sẹ́, o ò lọ́bì kankan.
Wo o, òun bá wà lábọ̀ o. Kí ló dé náà? Ó ṣe máa já fóònù mi gbà torí kíni? Ṣé mi ní lọ síbi iṣẹ́ ni?
Èmi ṣàmù pé ò lọ́bì kankan. Mi ì fún ẹ fóònù.
Òun wá wàhálà o. Ṣé o mọ̀ pé òun wá wàhálà ń sìn? Bá a mú fóònù mi. Bọ̀ kí ni ìtumọ̀ gbélé náà? Kí ni tó ṣe máa mú fóònù? Bá a mú fóònù mi náà. Àbí mi àtẹ́jọ́ ń lo fóònù kan náà ni.
Then try me.
Ènìyàn, oh, ènìyàn o, ẹ tuntun dé o. Ènìyàn, ṣé èyí wá bójú mu ni?
Ìwé lè wà ní sọ, ìwé lè wà ní.
Ẹ ṣe máa ń fẹ́.
Fọwọ́ àtàgídí bọ̀ ní lójúmọ́. Ẹ̀ṣẹ̀ máa ń fẹ́ ṣáni lọ́gbẹ́ tí ò ní sàn.
Kó sì bá kó bá wọlé wọlé oṣù máa ṣe àpótí o.
Wọlé Ire ni mo
Èsì wo lè ṣe kí ni? Ṣo fẹ́ fọwọ́ gbà mí láyà ni?
Ẹ gbàgbọ́láyà, ẹ gbàgbọ́láyà.
Àlàyé gbọ́dọ̀ sọ̀jà ló ń já wèrè. Tó bá súnmọ́ mi máa ṣẹ́ nígbà tí ó já wèrè ni. Kí ló ń ṣe é?
Ó dẹ̀ rí lórí ìdúró. Ẹ orí lórí ìdúró àtọkùn bẹ́ẹ̀ àti ìta yẹn lẹ ti ń pariwo ni mo ti ń gbóhùn yín bọ̀. Kí ni problem ẹ? Anyway, ẹ máa lọ, ẹ máa lọ sínú gate.
Òjòlá ọ̀gá o.
Wà á ti ta ni.
Màá bá ẹ fà á.
Àwọn ọmọ bá pọ̀tọ́ sí mi lẹ́jẹ̀. Wọ́n pọ̀tọ́ sí mi lẹ́jẹ̀ jà ẹ̀ kọ́kọ́ sí lọ. Kó fọ́ọ̀kì jáde jà. Olórí burúkú kò ní dá fún gbogbo àwọn aráàlú ẹ̀. Ó lọ sí. Ẹ ó wèrè bóyá kọlà sóhùn. Wá yíká. Èwo ní gbogbo orí burúkú ìdá? Kí ló ṣẹlẹ̀? Kí ló fa gbogbo òṣì pẹ̀lú ẹ̀dá? Mo lè pẹ́ látàná ògbé kọ́ mi. Náà ṣé agreement èmi àti ẹni ẹ.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo ń pẹ́ látàná òde gbé kọ́ mi.
Kí ló ń ṣẹlẹ̀?
Ògbé kọ́ mi, kí ni gbogbo rubbish náà? Ṣé ìgbà èmi àti ẹni sọ lẹ́lẹ́yìn?
Ẹ take it easy. Kí ló ń ṣẹlẹ̀ níbi tá ní àwọn?
Ah, ó tiẹ̀ dá. Orúkọ mi ni Báńkẹ́, àwọn tèmi wọ́n máa ń pè mí ní Báńkì, èmi nìyàwó tuntun tí ọkọ yín ṣẹ̀ fẹ́.
That's all right, bro. Don't worry, I will see you right away. Maria, pàdí mi, mo fẹ́ sáré àárẹ̀ later.
Ó ti yá. All right now.
Ọ̀ṣẹ́.
Amẹ́ríkánà, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ jọ, ṣẹ́rí kọ́kọ́rọ́ ọwọ́ yín yẹn? Ẹ bá mi múlẹ̀ padà.
But why?
But why kí ni? Mo ní kó mú kọ́kọ́rọ́ owó ẹ̀ lẹ̀ padà, ó ní but why? Mi ì fẹ́ kó gbé mọ́tò yẹn jáde because I'm going out.
Hey, bro, what is going on here?
It's okay, it's okay. Tó bá yẹ kó fẹ́ gbé mọ́tò yẹn jáde, ẹ fún mi ní key tí ẹ jẹ́ kó ń gbé yẹn jáde náà.
Ó dà pé ògbó àti tèmi o àti tiẹ̀ o, kò sí ìtàn lè lò nù gbogbo ẹ̀. Bóyá kọ́ lọ gbé.
Lẹ o. Ayé máa lé ọ̀gá o.
Wà á gbádùn.
Ayé dùn jẹ́ ìjùyà lọ.
Yà lọ ọ̀rẹ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó tiẹ̀ mú wa kó ònú dáńgbà tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn. Sórí bí ìyá yìí la máa kú sí.
Ọlọ́run ló ní ká jára wa. Ọlọ́run ní ká jára pẹ̀lú bọ̀bọ̀ yín káyìí.
Wàláì.
Irú ayé wèrè tá à ń jẹ́ níbà yìí.
Baby, kò ní dáa fẹ́ni tí ò ní dáa.
From January to.
Ọlọ́run, from January to December.
Padi mi, you know say me I dey gbádùn all this kind paro. Mi ò wáyé ìyá. Wọ́n bí mo yẹn wà lórí fabush, tí mo ń wà lórí ṣíṣà, wà lórí drink anyhow.
Ọ̀rẹ́ mi, ṣé wọ́n kí wọ́n ní chief commander eléyìí?
Yes sir.
Jọ̀ọ́ bá wa sọ fún kan náà àwọn kúùkù ẹ̀ kó gbègbè òṣì ta ní kó bá wa ṣe látẹ̀ kọ́kọ́ gbé wà náà.
Olórí burúkú làwọn ọmọ ọ̀dọ́ wọn lulẹ̀, báwọn ọ̀gá wọn ṣe ya olórí burúkú làwọn gan ya wèrè.
No transfer.
Ó lọ ṣe ọmọ yẹn, mo ti ní kó ṣe ráìsì fún wa látàárọ̀.
Ó kàn máa lìkì òṣì mọ́ kíchìnì ọmọ aláfiṣe ọ̀lẹ o.
Ṣebí ìgbín ni wọ́n ọ̀dà.
Ìgbẹ́ aláta súrẹ́súrẹ́.
Èmi ti ní kó wá ṣe tọ́kì náà sí. Ṣó tí a máa fi tọ́kì sí lẹ́gbẹ̀ẹ́ kan?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run jẹ́ kó bá mi gbẹ́nu wá. Ẹ̀wù tútù kan bí lọ.
Ẹ̀rí o ṣe, this kind paro me I dey always like.
Ọlọ́ọ̀.
Ọlọ́run.
Hey!
Má ṣàǹfààní ọmọ àlè wo ni ẹ nílé onílé, ẹ bó ṣe ń pariwo.
Ta leléyìí tó ń gbóbi ajá? Ta leléyìí? Ibo ló ti máa já wa wá sórí ẹ gbalẹ̀ ni tí ó ti gbàgbé bó.
Gbẹgbẹgbẹgbẹnu sọ̀hún jáde. Káṣí wa sọ pé ẹ̀yin méjì tẹ dúró yìí, orí yín ò pé. Ṣé làákàyè tọ̀dọ̀ ẹ náà tún ṣiṣẹ́ ni? Estate lẹ wà.
Ọ̀rọ̀ yìí pọ̀ ọ̀rẹ́ mi o, wá sórí ẹ dàrú ni. Kí ló ń ṣe ló jẹ́ pé tó bá ti sọ kolokolo mọ́ ẹ lọ́rùn ibi tó bá ti darí ẹ tí ló ń darí lọ? Ṣé ẹ jáde àgbẹ̀rẹ̀ tí wọ́n gbé sí tó ń pè níyàwó òun fẹ́ fi bí ọ̀rẹ́ ti wá tó ń bí ọba lọ́la, tó ń bí ọba lọ́la? Ah, olórí burúkú ọkùnrin ni ẹ.
Olúùlù.
Ẹ olúlu Ayédáadé.
Ọ̀rẹ́ mi.
So torí pé ó dẹ̀ ti lóyún báyìí, ìyẹn wá ló fà á tẹ̀bí create nuisance nínú ilé. Títí ń bẹ̀ yẹn ni mo wà tí mo ti ń gbọ́ ariwo yín, tí mo ti ń gbọ́ orí gbogbo aládùúgbò ló ti ń complain níbẹ̀ yẹn. Estate níbí tẹ́bà ti ẹ̀ gbé kọrí nígbà tẹ́ ń bọ̀ ẹ̀ ṣáà rí signboard níta, abẹ́ mọ̀wé ni. Ẹ lọ́pọlọ lórí ni, orí yín ò pé ni. Are you people stupid?
Yẹ Yínká wèrè àbí kí ló lóò ti yẹ kò ní da fún ìyá ẹ̀. Kò ní da fún ìyá lájà ẹ̀. Àwọn ọmọ tèmi ló ń sọ̀rọ̀ sí ẹni àbá ẹ̀ tó ń já wèrè rí. Kí ló ń ṣe?
Kídẹ̀.
Iwájú àwọn wo lọ àti tí ń jábọ̀?
Ó yá.
Ó yà má rí. Ó lè ń sọ̀rọ̀ sáwọn ọmọ mi. Ó ní pé ó kọ́ ọpọlọ náà, ṣé lọ́mà ló kọ́ wọn lọ́pọlọ lọ ni? Orí ẹ̀ burú ni.
Ó burú gan ni, pé bó tún fẹ́ burú, orí rẹ̀ ti burú gan.
Ó burú. Wo jẹ́ kó rí ẹ̀ pé o. Jẹ́ kí orí ẹ̀ pé èmi lèmi nílé lọ́wọ́ yìí o.
Ẹ aláṣẹ àtòlùdarí.
Bẹ́ẹ̀ ni, because èmi lèmi fẹ́ bójú ọmọ.
Na so.
Kí ló ń ṣe? Láyé ẹ̀ ló bá kí n mọ́.
Bánkẹ́.
Wọ́n pàrọ̀ sìgá lójú ẹ̀. Kò ní dá fún ẹ̀, kò ní dá fún yàgò ẹ̀.
Kí ọkọ tẹ̀ jẹ́?
Ọmọ tó ń ṣègbín yẹn fún wa lọ. Súlíà!
Ara máa pa Sùlíà yóò tètè dá wa lóhùn.
Ọlọ́run ara máa pa ẹ̀, máa pa àwọn ọ̀gá ẹ̀.
Sìgá yẹn dà, sìgá yẹn dà. Àwa la ní ilé, ọ̀rẹ́ mi, a máa jayé kú ni. A máa jayé kú ni. Hey, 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 hey. Ọ̀yá, give it, give it, give it.
Ìwọ ló ń sùn, èmi ò sùn tó rọrùn òkun mi o. Èmi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Nǹkan. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé tí ò yé mi. Ó dàbí pé mò ń sùn lójú ayé, bíi pé mò ń lálàá ni. Ẹ jọ̀ọ́, ọmọbìnrin tí wọ́n kóra wọn wá tó kóra tó tún wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó sọ pé òun fún òun lóyún. Yínká, má purọ́ fún mi o. Òkú òun farapamọ́ fún ẹni tó bá máa wẹ̀ o. Bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́, òun ni kò sọ fún mi. Ṣé ìwọ ló fún ọmọ yẹn lóyún?
Ọ̀rọ̀ rádaràdà báyìí ló ṣe jí mi látọjú ọ̀run. Àwọn ọ̀dẹ̀ mẹ́kẹ́ mi láì kéèyàn máa jí mi tí máa ti ń sùn. You know. Kò dẹ̀ mẹ́kẹ́ mo tún máa lọ sí location lọ́la again. Ó ìwọ ló béèrè ọ̀rọ̀, má dẹ̀ dá ẹ lóhùn. Tó bá sọ pé èmi ni mo fóun lóyún, èmi náà ni. Tó bá dẹ̀ sọ pé kò ń ṣe èmi mo fóun lóyún, èmi kọ́.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. Ó dẹ̀ ń sọ, ó ń dùn mọ́ ẹ. Ọ̀rọ̀ tó ń sọ tí ó dùn létí. Oní tó bá sọ pé òun ló fún òun lóyún, òun náà ni. Tó bá sọ pé òun kọ́, ṣé ìwọ ò mọ̀ bóyá ìwọ fún lóyún àbó fún lóyún ni?
Ah, wo,
Ọ̀rọ̀ tó ń sọ tó jẹ́ pé ókè ó fine fine fine, ọ̀rẹ́ ti yé mi. Ó fẹ́ gbógbójú wọ ni. Kò dùn mí. Àmọ́ ká gbà yìí pé lóòótọ́ ló fún lóyún. Yínká, ṣó wá yẹ kó tún mú wá nílé kó wá máa gbé nílé pẹ̀lú àwọn ọ̀rẹ́? Gbogbo àwọn ará àdúgbò wa pátápátá ló ti mọ̀ nípa àgbàlejò ọ̀ràn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
wo, Ṣèkínà, má rò mí lẹ́jọ́ rárá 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 rárá. Ó ṣàgbọ́n nǹkan tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan. Mo ní location lọ́la and I have to be there very early. Ṣé o ti gbọ́? Má rò mí lẹ́jọ́. I want to sleep.
Ẹ ṣe máa ń fẹ́ ṣáni lọ́gbẹ́ tí ò ní san.
Ọ̀rọ̀ mi ò lè sìn. Ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí kò sọ̀rọ̀ ńbẹ̀.
Kágbìndà sínú, ire ni mò ń rò kan ẹ́.
Ṣe gẹ́ẹ̀tì mi.
Ọlá inú kan ládàá láàárín èmi rẹ̀ ò ènìyàn.
Ọ̀rẹ́ mi, ó mú drinks ẹ ni.
Wọ́n ọ̀rọ̀ drink kan ló ń ṣe mí.
Ènìyàn.
So, irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ láti ọjọ́ yìí. Bẹ́mi àti ẹ̀ dẹ̀ ṣe close, o ò dẹ̀ sọ fún mi. Jọ, àtìgbà wo làwọn wèrè yẹn ti wà nínú ilé ẹ̀ náà?
Àwọn yẹn. Wọ́n mà ti wà nílé mi sìn bíi going to a week. Ó ti tọ́sẹ̀ kan.
Ha!
Ọkọ mi ò dẹ̀ ṣe nǹkan kan sílẹ̀ wọ́n wọn.
One week. Ọ̀rẹ́ mi, jọ, ṣẹ́rù ìjà ló ń bá ẹ ni? Jẹ́ ẹ lọ ṣe wèrè fáwọn people yìí náà.
Àwọn wo ló fẹ́ lọ ṣe wèrè fún? Àwọn confam agbèrò.
Ah!
Mo ṣọ́ọ̀pù tí wọn ò bá ṣiṣẹ́ agbèrò. Pàrágà làwọn máa tà ní Mushin àbágége. Àwọn yẹn ò lè pò lójú, wọ́n ń ṣọmọ gidi. Me looking at them gan, ọ̀rẹ́ mi, mo mọ̀ pé ò lè stick wọn, ò lè stand wọn. Tó bá rí bọ́n ṣe ń sọ̀rọ̀, ha! Mo rò pé ṣé obìnrin kan ló bí àwọn eléyìí. In fact, mo máa ń wò wọ́n báyìí, irú àwọn yẹn. Ah, mi lè jẹ́ kí wọ́n wá lù mí pamọ́lé. Ṣáà jẹ́ ń bu ẹ̀sìn mi ń bẹ̀ yẹn kí n farabalẹ̀.
Jọ, ní kí n pẹnu dé. Legal wife ní ẹ̀ náà, jẹ́ ká lọ report, ká lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Èèyàn kan ò lè wà nínú ilé ẹ̀ kó a máa fọwọ́ lálẹ̀ fún ẹ, kò possible.
Orí sọ lóòótọ́, ẹ̀bùn tí má tún wò ó, kò ń ṣe nǹkan tó bójú mu. Tí má lọ report ọkọ mi, tó bá di pé yẹn, ó di pé à ń lọ sí court, ó wá di pé ọ̀rọ̀ tí ara ń ṣe, ara ń sọ̀rọ̀, ó di pé èrò ti gbọ́ sí, eléyìí ń tẹnu sí, gbogbo èèyàn ti mọ̀. Oríṣiríṣi bloggers kàn ń gbé, àwọn journalist paper, ó dẹ̀ mú pọ́kọ́ mi celebrating ni, ìlú mọ̀ọ́ká ni, ojú wo mo fẹ́ kọ́ máa fi wò. Ṣé o rí pé kò make sense? Àfi k'Ọlọ́run kó yọ mí nínú ẹ̀.
Òótọ́ ló sọ o, òótọ́ ló sọ. Ọlọ́run àkókò kó wa yọ.
Àmín.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé advice tèmi máa fún ẹ ni pé jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá ti ń ṣe wèrè wọn,
Kí n máa wò wọ́n ràn.
máa wò wọ́n ràn ni o. Tó bá ti ń di pé ó ti fẹ́ máa kùn ẹ́ lára, o ò dẹ̀ láìkẹ́, dìde kó wọlé. Ọlọ́run ò ní jẹ́ kó rógun tó máa fi la sky o. Tó ti dà wọ́n pé ó ní skúrì lórí ìyá ní dààmú o, jọ̀ọ́ o.
Ah. Ah. Ọ̀rẹ́, mo kàn máa imagine. Ìgbà míì máa kàn dédé jókòó lóru. Àbí kí n kàn máa wò pé níbo ni tí nǹkan ti pàdé wọn. Mi ì mọ ibi tí wọ́n ti lè pàdé.
Ènìyàn, oh, ènìyàn.
Mi ì tiẹ̀ imagine kí n feel connection yẹn.
Tuntun dé o. Ènìyàn,
Ọlọ́run àti ẹ̀tún lè díẹ̀ kakọ̀ máa jẹ ayé lọ.
ṣé èyí wá bójú mu ni?
Ọkùnrin pé èèyàn mọ bọ́ọ̀rùn ṣe máa rí.
Ẹ ṣe máa ń fẹ́ kọ́ wá ta gbígbóná bọ̀ ní lójúná.
Tí ẹ bá lọ wò pé ọ̀run tó lọ ń kíìpù ọ̀run tó lọ sọ pé lọ ń lé ọ̀run àbí nǹkan, ó bá lọ sọ́run nǹkan.
Ẹ ṣe máa ń fẹ́ ṣáni lọ́gbẹ́ tí ò ní san.
Ọlọ́run àbí òkè bí àwọn bá tún dọ̀run gan tó yẹ káwọn gan àwọn gan pè àpì ni wọn dọ́ọ̀lù ara wọn.
Kẹ́gbìn dà sínú ire ni mò ń rò kan ẹ́. Ọlá inú kan ládàá láàrin èmi rẹ ò ènìyàn.
Mọ bí tí ò mọ ti bí ṣe ó máa mọ̀ kán mi.
Àwọn ẹran lè àwọn yìí jọ àwọn tí mo ṣe ọbẹ̀ wọn.
Ènìyàn,
Kó má jẹ́ pé nǹkan tí mò ń rò, ọbẹ̀ tí mo sè fún mi àtọkọ mi.
ènìyàn, ooo ènìyàn.
Ó ń sún wìn.
Nǹkan dàbí lára
Ó yà wèrè.
Ìyáálé ẹ̀yin máa ń ṣe bẹni tí wèrè ń gbá lọ́pọlọ ẹ̀ gan. Ọpọlọ ń dùn ni.
ọ̀rẹ́ mi ni ìyáálé, kò ṣe ìyàwó, òun ni queen of the house.
Ẹ̀yin ọmọbìnrin, kí ni mo rà ń gbà yín? Kí ló fi rán mi tí mi jíṣẹ́ fún yín?
Kí ni mo rà ń gbà yín? Olórí burúkú ní ni ọbẹ̀ tí mo ṣe fọ́kọ mi. Ọbẹ̀ tí mo ṣe fọ́kọ mi tí ìyàtọ̀ mi fẹ́ jẹ, ẹ̀dẹ̀ débè, ẹ̀dẹ̀ ń jẹ, wọ́n ṣe ń jẹun bí olórí burúkú gbẹ̀ntọ́ dájọ́ kú fún gan.
Dákẹ́, jọ torí Ọlọ́run, kí ló dé, kí la gbé, kí la jù? Ah! Ó dẹ̀ wọ́n á fọ́ infected ìtọ́ ẹnu ẹ, ó dẹ̀ fọ́ sóúnjẹ fún wa, kí ló dé?
Olórí burúkú ni oúnjẹ tẹ̀ ń jẹ lè máa gbà lọ sọ́run. Ẹ̀yin wèrè tó yẹ kéèyàn da poison fún kẹ́ kú dá.
Ìyálà ìyá ẹ̀ lórí burúkú. Wá, kí ni problem wo ọmọbìnrin olórí burúkú yìí náà? Àgọ́ ní òye ò pa. Ọ̀rẹ́ mi rèé, òun gangan la yabọ láàfin. Òun ni president gbogbo léyìí. Ó ní ẹni kan tó yẹ ká jẹ lélẹ́yìí. Àjẹyìn tó ṣẹ̀ṣẹ̀ wá lu ẹ̀yìn. Kí ló dé tó sí mi kan dáadáa náà? Àbí bí kòrò bí kòrò bí kòrò, kí ló dé ìwọ gẹ̀, kí ló dé?
Ọ̀rẹ́ mi ń ṣàlàyé fún un.
Olóṣì ni nà, olóṣì ni gẹ̀yìn mẹ́.
Yínká, nǹkan tó fojú mi rí nulẹ̀.
Jẹ́ kó mọ̀.
Olúùlù kọ, ó ṣe jẹ́ kí Zara kúkú wọnú ẹ̀ náà kó tún bí yẹn náà mú.
Ọ̀gá, kí ló tó ń dààmú náà yín náà? Ló kí ló ṣe tó ń fòrò náà?
Ọ̀rẹ́ mi sọ fún
Kí ló ṣe gangan náà? Kí ló dé? Kí ló fẹ́ gangan náà? Kí ni problem ẹ̀ náà? Ah, ok, gbogbo oúnjẹ tó ń sunkún lé lórí, ṣé ìyá lákùn ìyá bàbá ẹ̀ ló fowó ẹ̀ sílẹ̀?
Tàbí.
Ṣé wọ́n kọ́ mi ni?
Àmì.
Ṣé ok, ó dà pé ò sí mọ̀ bóyá ń lọ. Ó sì mọ̀ pé ò ní páàsì nínú ilé mọ́. Ó jáwọ́ nǹkan kan mọ́. Empty barrel.
Bẹ́ẹ̀ni,
Wùmí, olú ọmọ wà ń bì.
Olúlu ni.
Olúùlù number one.
Ayédájé.
Ọlọ́run.
Worldwide.
Ó wà nínú bíbà tó ń kí. Ò gbọ́ pa ò gbọ́ po.
Àkànní.
Kò dẹ̀ ṣú òfin ẹ pé o lè gbọ́ anything for life.
Tó bá bẹ̀rẹ̀ sọ lọ sọ.
Bóyá má wà ẹ́. Àyẹ́ ló dàbí òkè Olúmọ yìí.
Jọ́dọ̀ wọn bójú dọ̀wọ́.
Ṣù ṣù.
Ṣú lélẹ̀ rẹ̀. Kò sí wàhálà. Gbà. Ra páàdì wá fún mi.
Páàdì.
Páàdì, sanitary pad lọ rà wá fún mi.
Ṣé ṣe meat pie àfẹ́ràn mi àbí pizza?
Sórí ẹ̀ ò burú ṣá. Sórí kábíyèsí ìlú yín ò gbálẹ̀ ṣá. Ṣé meat pie àti páàdì jọ kí ló fi jọra wọn? Mo ní kó lọ ra páàdì, sanitary pad táwọn obìnrin máa ń lò láti fi ṣe nǹkan oṣù, kó lọ rà wá fún mi. Omi wípé ṣé meat pie mo fẹ́ ràn ẹ́? Ṣé mo ya ọlọ́pọlọ kíkú bíi tiẹ̀ ni?
Àbí kọ́ ti wúlù?
No, cotton board ni. Ọ̀dẹ̀. Aláyé kó sì kúrò iwájú mi jàre, kó lọ ra nǹkan tí mo rán ẹ jàre. Ah, gbogbo èdè ẹnu ẹ náà ló kọ́ wá. Kí ló dé tí gbogbo ahọ́n ẹ̀yin aráàlú yìí ṣe máa ń lọ́pọ̀ báyìí, tédè ẹnu yìí máa ń kan báyìí?
Mo ti gbọ́. Kí sáìsì páàdì yẹn lò.
Ó já wèrè gan nínú ayé Oǹdó. Àánú ṣọ́bọ̀yẹ máa ń lọ àwọn òbí ẹ lọ́fùnrin nílùú yìí ni. Ìgbà tí ìyá tiẹ̀ tó ṣàbíamọ tó kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ṣàbíamọ, ṣé sáìsì páàdì ló máa ń lò ní? Kó sì lọ jàre, òpònú.
Páàdì.
Ẹ̀ páàdì. Ó dẹ̀ pariwo pé sáìsì páàdì páàdì. Jọ kó tó di pé ìyá tiẹ̀ bí ẹ nígbà tó sì máa lo páàdì, ṣé sáìsì ló máa fi ń lò ní? Wèrè wà ń gbòòrò ṣá. Gbogbo èdè ẹnu ẹ̀ ló kàn wọ irú wọn náà kì í fún lamẹ́ríkà visa. Ó tiẹ̀ lè sọ há tóyìnbó máa fi lé ẹ̀dá tó máa reject ẹ̀ straight ní ìyá àti ẹ̀.
Tún fún yín ẹ ní believe ọ̀rọ̀ drink ọlọ́rọ̀ tó wà nílẹ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, Yínká ti fẹ́ pa mí o. Yínká ti fi lé ayé ní mi lára. Yínká ń frustrate mi mọ́ mi. Yínká ò múnú mi dùn. Ìgbà mi máa kàn déédéé jókòó, máa wò pé àbí Yínká tí mo mọ̀ kọ́ rè. Gbogbo ìgbà báwo ti sú mi. Mọ́mì, Yínká ti fẹ́yàn lóyún. Tó bá tẹ̀yẹ pé ó fẹ́yàn lóyún ni, kò ní dùn mí. Bó máa dùn mí torí obìnrin ni mí. Bó a máa jojú kan àjọ máa sọ ni.
Ó tún wá lórí láyà, ó tún gbé wọn wálé. Ìgbà tí yẹn tún tó tún mú yẹn wálé, yẹn náà tún wá kọ́ àwọn ọ̀rẹ́ bíi méjì ọjọ́ wá wálé. Mọ́mì mi máa ń gbọ́ pé mọ̀ta obìnrin wà ní mi rí wọn rí o. Ah, mo rí wọn for the first time. Tẹ bá rí àwọn kinní bó ṣe rí, tẹ bá rí bó ṣe máa parọ́, bó ṣe máa sọ̀rọ̀. Tí bá ṣe nǹkan, wọ́n máa parọ́ lé mi lórí ní bí pé àwọn olónílé. Yínká dé wà mẹ́, kò ṣe anything, kò rí ọ̀rọ̀ tó fẹ́ sọ sí. Ó ti sú mi, wọ́n ti ṣók mi báyìí, mi ò lè sọ̀rọ̀ nínú ilé ọkọ mi. Ah, mọ́mì, ó sú mi o, nítorí ẹ̀ mo ṣe ní kí n wá sọ fún yín o.
Ṣé torí pé tójọ́ mẹ́ta tó wá kiri ló kàn ṣe wọ̀n ẹ́ lọ́kàn mi pé òkè ní tó wá yìí o, kò kàn dẹ́rìn pa mí ṣá, ó dà mo ti rẹ́rìn báyìí o.
Mọ́mì, ó ti yé mi. Èmi náà mọ̀ pé ibi tẹ́ máa yí sí nìyẹn. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ yín fẹ́yàn lóyún? Ẹ kàn ń try láti fẹ́ cover ẹ̀ ní. Kò sí problem. Ọlọ́run á ṣe ìyanu.
Dúró, ṣo serious ni?
Mọ́mì, mo serious.
Yínká ẹ̀ wò.
Ọmọ yín.
Yínká tèmi. Yínká fún yàn lóyún. Àwọn ó wá kó wọn wálé. Ìjọ ṣé èèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún ló fún lóyún papọ̀ tó kó wálé ni?
Èèyàn kan ló fún lóyún. Olórí burúkú má ṣàǹfààní yẹn. Òun ló kó àwọn ọ̀rẹ́ wa. Tẹ bá rí kí ní tà ń sọ yìí. Ah, ọkùnrin mi ò lójúmọ́ mi o.
Yínká fún yàn lóyún. Ó wá gbẹ́ni ẹ wálé sínú matrimonial home ẹ̀. Èèyàn tún wá káwọn nítorí àjọ rẹ̀ lẹ́yìn. I don't know. Ìjọ tó ti mọ̀ mí, ṣé irú ìyá bẹ́ẹ̀ ni o bá rẹ̀ lọ́wọ́ mi ni? Èmi ò ṣe ìyá bẹ́ẹ̀.
Rárá mà.
Ah, wọ́n ní tí inú ilé bá dùn, tí ọ̀dẹ̀ bá dùn, ẹ́ tí àlàáfíà bá ń jọba, obìnrin tó bá wà ń bẹ́ẹ̀ ni. Mi ì dẹ̀ fẹ́ wàhálà kankan bó ti wù kó kéré mọ́ fún ọmọ mi. Tí wàhálà ẹ̀ bá délẹ̀ sí, Olúwa ló máa sáré kiri. Ẹ̀sán tí mo fẹ́ máa fi sáré káàkiri ìgboro dà. Ebi ọmọ kankan nípa omi ò kì í ṣèyàn olórí burúkú o. Bẹ́ẹ̀ ni, ṣé ni mi ò mọ kankan nípa ẹ̀. Ohun tó ń jọ mí lójú tó yà mí lẹ́nu sí ni pé wọ́n là kì í ṣẹ̀ṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀. Èmi ò mọ̀gbà tí Yínká bẹ̀rẹ̀ pálapàla. Ah, number one ni pé kí ló fẹ́ fi ìyàwó méjì ṣe? O ò ṣẹ̀ mí. Tó o bá ṣẹ̀ mí, tó kò sí nǹkan náà tó lè ṣe bó ti wù kó burú jáì tó, máa pè ẹ́ kalẹ̀, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá yẹ pé mi ni mo bí ẹ ńkọ́, ṣé màá wá sọ pé torí bẹ́ẹ̀ o kí wọ́n wá ní ọmọ mi lára?
Ah, mọ́mì.
Èmi ò mọ kankan nípa ẹ o. Àmọ́ kò sí problem. Kò sí problem. Àwọn ọmọbìnrin ọ̀hún kọ́ mo náà wà báyìí.
Wọ́n sì wà nílé, mo fi wọ́n lẹ̀ nílé kí n tó jáde.
Ọkọ ẹ̀ ńkọ́?
Mi tẹ mọ bí tí yẹn gbà lọ, òun náà máa bóyá ní òkè ló wà bí sàlẹ̀, mi tẹ mọ, mo ṣàkó fún gbogbo wọn lẹ̀ kí n tó jáde.
Ẹ ìwọ mú drink ẹ kó wá máa lọlé, dákẹ́ kó máa wòran, ṣó ti gbọ́?
Mọ́mì, gbogbo ará àdúgbò wa ló ti mọ̀. Gbogbo ará àdúgbò wa ló ti mọ̀. Gbogbo street wa yẹn, gbogbo wọn ló mọ̀. Ìgbà mi tó bá play music fún yín báyìí, ẹ̀dẹ̀ máa gbọ́ láti bus stop.
Kí ni gbogbo ìdọ̀tí yìí?
Ọ̀dọ̀ wa ni, láì ṣe pé à ń ṣe party. Sìgá ni kùrà. Ah, mi irú àwọn obìnrin mi tí ẹ̀ pàdé wọn rí ìgbésí ayé mi. Ah, mo sọ fún daddy mi náà o.
Ah ah, ó bá wá má ṣe yẹn. Tóró bá lọ tán lẹ̀ tí ò bá tán nú àwọn ńkọ́?
Ọmọdé ló ṣe mí.
Ẹ bá má ṣe yẹn. Ìgbà tó mọ̀ pé òun bá àfẹjọ́sùn mo bá má ṣe yẹn. Ṣé gbogbo ẹ̀ ló máa lójútùú? Àtòun àtàwọn tó kó wálé o, àtẹni tó fún lóyún, àtẹni tó fún yàn lóyún, àtàwọn ìsọ̀ǹgbẹ olóyún. Ìwọ fi mí pẹ̀lú gbogbo wọn sílẹ̀, ṣó ti gbọ́? Mo drink ẹ. Ogún mọ̀ ìyá tẹ ní. Ó ti gbọ́, fi ọkàn ẹ balẹ̀. Nǹkan kan tèmi kàn fẹ́ kó dẹ́ lójú ni pé èmi ò kì í ṣe ìyàwó èrè o. Mi ò ṣe ìyá òṣì o. Ṣọ́ọ̀ mi ti ẹ̀ sìn, mo fẹ́ ìsinmi, ayọ̀, ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ fún ọmọ mi. Sọ yẹ kó mọ̀ pé mi ì tẹ̀lé sí nídìí pálapàla yẹn. Ṣé kí nìkan tó fẹ́ bá yẹn wá? Ẹ́ wọ́n ní obìnrin jẹ́ ọkàn lọ́dẹ̀, òun lọ dẹ́dùn. Èmi ò lọ́wọ́ sí o, kò dẹ̀ bá mi sọ, mi ò mọ kankan nípa ẹ̀, o ò ṣẹ̀ mí o. Ṣó ti ẹ̀ ń sìn, tó o bá ṣẹ̀ mí, màá pè ẹ́, máa sọ fún ẹni, màá dẹ̀ ní kó ṣàtúnṣe ibi tó bá ti ṣẹ̀ mí. Mi ní kọ́ ọmọ kí ọmọ mi lọ ṣe yàmà àbí kó lọ ṣekúṣe o. Tí wàhálà ẹ̀ bá délẹ̀ tán náà sí, ọ̀run olúwẹ̀ náà máa dá sí mi ò dẹ̀ lẹ́sẹ̀ tí mo fẹ́ máa fi sáré fún ẹnì kankan o.
Ojú ló ń wò ọ́, ẹbí rẹ kọ́.
So mi ò mọ̀ ń pẹ́ o, ṣùgbọ́n ó máa ṣàlàyé fún mi. Ṣó ti gbọ́?
Ṣọ́ra ṣe nítorí orúkọ ni.
Ìwọ má sọ fún pé o ti wá bí o, ó lè fúnra má ti sọ anything. Á ṣe àlàyé yẹn, á ṣe fún mi.
Ó rí bí àrókò, mò ń ta ọ́ lólobó ni. Béwúrẹ́ bá wọlé alágídí, ọ̀nà láti ń padà lẹ́yìn ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìyà tálágídí bá fi jẹ ewúrẹ́, á padà sọlẹ̀ sórí ẹni ní gbọ́n nínú nítorí orúkọ ni.
Ṣẹ́ni tó fa ìjókòó tí mo pè yín,
Ẹni tí à ń wò.
Òun ni lórí ọ̀rọ̀ Ọláyínká àti ìyàwó ẹ̀. Mo fẹ́ mọ kí ni nǹkan tó dé, kí ni tó ṣẹlẹ̀ gan-an tó fi di nǹkan tí Ọláyínká fún ọmọdé yìí ní oyún. Kò tún wá mọ níyẹn nìkan tí àwọn adélébọ̀ mẹ́ta tẹ́ fi wá wọ̀ sí inú ilé ìgbéyàwó níyàwó. Ṣé lóòótọ́ ló fún lóyún?
Mọ́mi, òótọ́ ni, èmi ni mo fún lóyún pẹ̀lú àlàyé.
Àlàyé ó ní God ṣá. Níwájú mi, níwájú mọ́mì, ó tún ń ṣọwọ́ báyìí. Àwọn kìíní, àwọn abiyamọ alábíà, ẹ ti bímọ mẹ́fà mẹ́fà o, ẹ wá ń wábi ọ̀pọ̀lọ́ yín wábi tó tutù sí. Ẹ̀yin ò lè ọ̀fọ̀ ojú wọn, ẹ fẹ́ borúkọ kọ mi jẹ́ because ẹ mọ̀ pé celebrity lọ́kọ mi, star lọ́kọ mi. Ẹ̀yin ò lè, ẹ dìde, ẹ máa lọ, ẹ fọkọ mi lẹ̀. Jẹ́ ń gbádùn ọkọ mi.
Ìyá Kaola kò fẹ́ dáa fún ẹ láti bí débẹ̀. Ayé ẹ fẹ́ bàjẹ́, àbórí ẹlẹ́bùrú ni. Kò fẹ́ yẹ̀wò àtàwọn fámìlì ẹ̀ papọ̀ ni. Ah, ta ló ń jẹun tájà ẹ̀ jùrù?
Wo bí, wo bí, egole sórí gbogbo orí burúkú tó ń sọ látàárọ̀ mi ò rí sí o. Ṣó ti bá bú èmi tó wà yẹn? Ṣeré mi àti Láìtì, tá a bá bú èmi tó jókòó sí yẹn, a máa bú èmi ẹni pé wàá bú ṣúgà ló yà wẹ̀rẹ̀ ni.
Ẹ̀jẹ̀ aṣọ látòrí dé sálẹ̀.
Ẹ tiẹ̀
Àwọn tó ní ẹ̀gbọ́n àyà wọn máa já tó bá tún sí ọ ẹ̀rí ni.
No, tí ò bá tiẹ̀ ń ṣe tìyá ọkọ mi tó wà lórí ìjókòó tí mò ń fún ní regard, Ọlọ́run tí ń bá jà bọ́ ẹ bẹ́ẹ̀ lásán, tí bá jà bọ́ ẹ lásán, àti wọ́n àti dáàdì ẹ̀ máa pòórá nu ayé ni. Ayé máa bàjẹ́ papọ̀.
Mo rò pé olórí burúkú ni ẹ.
Kí wàá lójú tó wá ń ṣe?
Mọ́mí ó ń pè é ọkọ ẹ sọ̀rọ̀.
Máa lẹ́nu belebele tó rọra àwọn èèyàn.
It's okay, it's okay, ọkọ mọ́ lọ.
Kí báyìí ká pariwo jù.
Ẹran.
Ìyá ọkọ wa.
Ẹran.
Ah! Gbogbo ayé ẹ wá yá mi lójú kájọ fi wòran. Àná mi, nǹkan kan gbòòrò o. Ẹjọ́ ń bolẹ̀ sí wa. Ta ni yín gangan? Kí ni tẹ́ fẹ́ gan ní pàtó yọkọ wo? Ọkọ bí ẹ mú àwọn ìyàwó bí àfẹ. Ṣé ìwọ ló tọ́ka sí mi fún àwọn eléyìí wípé mi nìyọkọ? Ìyọkọ wo? Ẹni tẹ́mi mọ̀ ní ìyàwó ẹ nìyí. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi ò dẹ̀ ní mo ìyàwó ọmọ tán kí n tún máa lé ọmọ. Kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀ gangan? Mo fẹ́ mọ tó ṣẹlẹ̀ gangan tó bá gbélé wa.
Ẹ wò, mọ́mi, gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí pátápátá, Ṣèkínà òun ló dá sílẹ̀. Ẹ jọ̀wọ́ má bínú. Ibo ló ti rí àwọn pictures tó send sí mi? Naked picture ìyàwó mi nìyẹn now. Where did you, ibo ló ti rí wọn? I want those pictures deleted right now.
Kí ló ṣe tó ń pariwo mọ́ mi? Farabalẹ̀, kó calm down now. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ máa bá mi lé òun ni? No, ṣe fẹ́ máa bá mi ta òun ni? Ah, ó nídìí gbogbo eléyìí náà, celeb nìyẹn náà. Kí ló dé tó wá ń ranjú báyìí? Ah, o fẹ́ de o fẹ́, you want those pictures deleted right now? No, ṣo lè wọnú fóònù mi kò delete wọn ni?
Fine. Mi ò ní agbára láti delete ẹ lórí fóònù ẹ. Okay, fine. What do you want? Name your price. Any amount I will pay. I want those pictures off your phone. Just name your price. Any amount máa fún ẹ.
Ṣe fẹ́ gbọ́? Èmi ò fẹ́ ní amount. Ìwọ gangan ni mo fẹ́. Yeah, ìwọ gangan ni mo fẹ́. Mo fẹ́ kí mi àti ẹ, mo fẹ́ ká jọ lẹ̀ pọ̀. Ah, mo fẹ́ ká jọ wà pọ̀, mo fẹ́ ká jọ rò pọ̀. Èmi lá ẹ gan ni now. Mo fọ́ fún ẹ gidi gan ni. Ọlọ́run bá ń gbọ́, mo lá ẹ gidi gan ni. Ah, mo fẹ́ kí mi àti ẹ, mo fẹ́ ká jọ rò pọ̀, ká jọ lẹ̀ pọ̀, ká jọ wọnú ara wa. Ẹ èmi bí mo ṣe wà yìí, èmi ò really ṣe ọmọ kan tó máa ń kọ́kùnrin jẹ lọ títí báyìí. But tí èyí kàn yàtọ̀ ni. Anytime tí wọ́n ti ń wẹ̀ lórí screen báyìí, Ọlọ́run máa ń dà mí lọ́pọ̀lọpọ̀ rú, mo kàn máa ń wò pé, ah, kí ló ṣẹlẹ̀ gan pẹ̀lú bọ̀bọ́ yìí? Àgbà tó lọ́ọ́ dẹ̀ máa bá mi ṣe irú opportunity dẹ̀ wáyé, mo lè sáré grab ẹ o get opportunity ló láyé náà. So wo kíní ìgò sí big deal bẹ́ẹ̀ náà. Ah, kí ló wà nù kémi àti ẹ̀ka jọ máa gbà?
Fine. Ibo ló ronú, ibo ṣe máa ronú lọ síbẹ̀ yẹn? Kò lè possible. I am married. I am married. Báwo lè fẹ́ kí n ṣe ṣe? Mo ti níyàwó mẹ́ kí tún máa fẹ́ wọ̀ náà. Ibo ni kí fi ẹ́ sí? Ibo ni kí fi ẹ́ sí? What does that mean? Just tell me what you want and let me pay you and delete those pictures off your phone. That's it.
Yinka, Yinka Daniels, you're a celebrity. Ah, gbogbo àwọn nǹkan báyìí kò yẹ kó máa tọ́ pẹ̀lú ẹ̀ náà.
Ó yẹ kínú ẹ̀ tiẹ̀ máa dùn ní pé nǹkan tí mo sọ pé mo fẹ́ rẹ̀. No, tí bá sọ fún ẹ, tí bá kọ́ lọ sọ fún ẹ pé bí a mo fẹ́ bí ₦100 million ńkọ́? Kí ló fẹ́ ṣe sí i? Ah, nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ yìí kò ṣe okay no okay on a normal normal day, ṣé o fẹ́ sọ fún mi pé o lẹ́lòmí lẹ́yìn ìyàwó ẹ̀? Ẹ́ o nídìí gbogbo eléyìí náà. Tó bá ti anyway gbó, èmi ò ní ìdá tí rojọ́ ju mi ní ìdá tí làágùn jù. Tó bá ti sọ pé o lè ṣe pé kò sọ́nà ń bẹ̀.
Bóyá kí n kú fún àwọn bloggers ní picture, kí n fún wọn ní àárọ̀ ọ̀la at least by 10 a.m. Ó yẹ kó lè post tí máa ṣáà fún bloggers bíi abẹ́ márùn-ún.
Má ṣe bẹ́ẹ̀.
So táwọn kan máa gbé, àwọn míì náà máa repost látọ̀dọ̀ ẹ̀, ṣó ti yí ẹ? Picture yẹn á go viral. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa post ẹ̀, wọ́n máa comment, wọ́n máa tag ẹ. Ìyàwó Yinka Daniels, you don't get. So, alaye, kò sí wà.
Ó dáa, má ti lọ, it's okay, mo ti gbọ́. But kò promise mi pé o ò ní ṣe anything like that.
Anything like what?
Gbígbẹ́ ni kò má tẹ̀ lọ, má lálàá pé o tẹ̀ fẹ́ lọ dà sórí Instagram àbí anything, but don't, please, please.
Ìyẹn náà ni ìyẹn náà lèmi náà ń bẹ sọ nǹkan tí mo fẹ́ kó jẹ́ ká jọ agree lé lórí.
Èmi mo ti gbọ́, mo ti gbọ́.
Ó gbọ́dọ̀ lé ìyáálé mi kúrò ní o.
Eh? Ó ti dìyálé ẹ.
Ó ti di. No, ṣé o rò pé ṣeré-ṣeré ni? Ṣé o rò pé o kàn máa fẹ́ mi dànù síbì kan ni? Ó ti di ìyàwó ẹ̀ náà automatically.
Mo ti gbọ́.
Ra fi sílẹ̀ láyé ẹ̀ bó ṣe wà yẹn. Èmi àti ẹ̀ àdé wà láyé kan, èmi náà máa ṣayé mi láyé kan, òun náà máa ṣayé tiẹ̀. Ṣé o ti gbọ́? Nǹkan tí mo fẹ́ nìyẹn. Tó bá ti ṣe ní other thing báyìí, Instagram ìyá nìyẹn.
Mo
I'll call you later in the day.
Ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí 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 èmi ló ń sọ nígboro. Ṣebí ìdí nìyẹn tí mo fi gbà fún eléyìí tó lóun lóyún fún mi.
Wá àlàyé dá padà, kí ló ṣe ọgọ̀ sí rẹ̀ gan ṣá?
Ọ̀rọ̀ yẹn lọ fà.
Ah, ó bàjẹ́ gidi gan ṣá. Kí ló ṣe wá ń ṣẹ̀yìn celeb yìí ṣá? Ẹ̀ mọ̀rọ̀ sọ ẹnu yín yàmàyàmà. Ah, ṣé torí ìyá ẹ̀ ti wà lórí ìjókòó kan fún ìpolè máa sọ̀rọ̀ síbi ẹni à? Ṣé ká sọ wípé wọ́n kọ́ ẹni àbó take time ẹ̀ láti gbẹ̀kọ́?
Wo ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ò tẹ̀ mọ̀ kan sórí ọ̀rẹ́ mi ló kó ẹ̀jẹ̀ o. Tí báyìí kọ́ ọ̀rẹ́ mi tó kó ẹ̀jẹ̀ nínú ayé inside life wọn píjà ẹ̀rẹ́ ò lè rọ́ mi àbórí ẹ̀ burú.
Oh, yeah. Wetin is there?
Wọ́n á nà ká sẹ́mi pé lélẹ̀.
Èmi ò kó star jẹ o, mi ò kó wèrè jẹ rárá. And this one dey fall for you.
Ó bàjẹ́ gidi gan.
Dáadáa.
Ẹ má yà mí wèrè. Ẹ dẹ̀ má fún mi ní gbódídí sán. Sórí bí wò ṣe fẹ́ kórúkọ ìdílé ẹ bàjẹ́. Bẹ́ẹ̀ lèmi náà fẹ́ kí ìdílé mi bàjẹ́ o. Ọmọ tèmi lélẹ́yìí. Àjẹ́ nígi lọ́gbà ká mọ́ mi sùn ti ń so. Mo jẹ́rìí ọmọ tí mo bí mo màrà tó lè dá. Ohun tá a wà mọ̀ láàmọ́. Gbogbo alámọ̀ pé irun orí ó pọ̀ ju tìsàlẹ̀ lọ. Ọmọ mi ò ṣó náà bí. Mo mọ ọmọ tí mo bí. Awuyewuye tẹ wá ń sọ lọ́tún lọ́sì. Ṣó lẹ́rìí tó dájú ni? Píṣọ̀sì ọ̀hún dà, àwọn fọ́tò ọ̀hún dà, èmi fẹ́ rí.
Ẹ má wulẹ̀ làágùn jìnnà. Àwọn pictures yẹn, àwọn pictures tó wà lórí fóònù tó fi mú mi mọ́lẹ̀, fi wọn everybody tó wà lórí ìjókòó yìí, fi wọn wọ́n.
Tán fi mú mọ́lẹ̀.
Ó gọ̀. Ọlọ́run, ó gọ̀ gidi gan ni. Wọn ò dẹ̀ kọ́ ẹ.
Filẹ̀.
Simple.
Ìfẹ́ kọ́, ìfẹ́ ṣí èrè ni.
Jọ torí Ọlọ́run, reality ni kinní yìí, no be say pé wọ́n fi mú ẹ mọ́lẹ̀.
Èmi á ṣe èmi picture tẹ́mi fi mú ẹ mọ́lẹ̀.
Abeg, you sef find picture out jàre. Ah, dáadáa ni gbogbo eléyìí náà.
Picture tẹ́mi fi ẹ ò ṣe bí ẹni pé ìgbà tó ń ṣe ò gbádùn ẹ̀ àbó ìyá ta sí.
Má down. Ah.
Dáhùn.
Wọ́n náà scroll up, àti ń pẹ́ǹdì gbogbo kinní ìjà yìí.
Náà là ń wá.
No, dúró náà, dúró náà. Ó fẹ́ jọ ilé mú wá sálẹ̀. Ok, ẹ ó yá, back back.
Èmi rèé náà.
Já lọ síbi ibi photo grid.
Fọ́tò gidi bíi ti báwo ẹ̀yà wèrè ni. Bí tí wọ́n ti ń jọ́ ìfọ́tò papọ̀
Jọ sún sókè
Ẹ
ni.
jàre, bẹ́lẹ̀ ṣe máa máa ṣe kíní nìyẹn sún sókè.
ó lè papọ̀ ah.
Papọ̀ náà ni.
Ní sùúrù, lọ Snapchat.
Báńkẹ́ mú fótó jáde àbí òun lè ṣe báyìí.
Ẹ má kó gírígírí bẹ́lẹ̀ dà mí. Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kó farabalẹ̀ wà náà. Ah ah.
No, inú gàlẹ́ríà ni màá ti rí náà.
Ó bóyá kó wọnú WhatsApp image jàre.
Kò lè gàlẹ́ríà báwo?
Ah.
No, irú kí ló dé tí wọ́n máa ń sọ̀rọ̀ bí wèrè báyìí? Ó ṣe máa lọ WhatsApp image, lọ sí Snapchat, ibẹ̀ ló máa wà.
Ok, wọ́n ní ẹ lọ Snapchat yìí.
Snapchat àbẹ́wò.
Ṣé òun kọ́ rè mí?
Irọ́ irọ́.
Ọ̀rẹ́, ibi tá a bá dé ó ti ń léwu bọ̀, kí ló ń ṣẹlẹ̀? Picture dà.
Fún mi ní fóònù, fún mi, jẹ́ kí n wá fún ara mi. Ó sì fi wọ̀n mi lálẹ́, jẹ́ kí n mú fóònù.
Tí má dọwọ́ lu o,
Ọkọ ìyàwó orí inú.
Mọ́mí,
Kẹ́ni,
kò sí picture lórí bíbá yìí.
sórí tí n bá fọ́tí fún ọmọ inú ẹ, tí fọ́tí tí bá kọ fún ọmọ inú ẹ, òyì máa kọ ẹ, ó máa kọ ẹ láti ìsàlẹ̀ ẹnu wa ni. Àbórí ò pè ní. Kí ni ẹ dúró, kí ni gbogbo òṣì, kí ni gbogbo rádaràda yìí?
Ó pawọ́ pọ̀ pẹ̀lú àwọn eléyìí láti wá máa ní ọmọ ọlọ́mọ lára. Kí ló ṣe fún ẹ? Ṣé mo ẹni ṣe bóbìnrin lẹ́yìn náà kí ṣe ẹ ń tẹ́ wá ṣe ẹ lè gbà kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún ẹ̀yin? Ó yá, mo sọ pé ẹ ṣì mọ ibi tẹ́ nànà nínú ilé wa yìí. Ẹ dìde.
Wọ́n ní kẹ́ dàgbàsókè, kẹ́ dìde.
Ẹ gbéra sọ.
Màámi, ẹ ní sùúrù níbi tẹ́ ẹ dé yẹn. Ká bọ́ta bíi ti báwo? A lè bọ́ta just like that. Ah, property ẹ̀ wà nínú mi. Oyún inú mi wá ń kọ́ borí kí n fi sí. Báwo ni ká lè ṣe yẹn sí?
Ẹ tiẹ̀ rí nǹkan ṣe rí, ẹni tó lẹ́rú ló lẹ́rù.
Àbí náà?
Ọ̀rẹ́ mi ti lóyún, orí adé òde kì í sùn ta, ilé bàbá ò kì í bọmọ lẹ́rù.
Kò sí tó kàn mí, ó lè jó mu. Bẹ́ẹ̀ ni, ò bá jó mu, ò bá lọ fata, ò bá fàjẹ, kò sí tó kàn mí. Tèmi ni wípé ò níyà ọkọ níbì kankan. Ìyàwó tèmi dẹ̀ mọ̀ rèé tí mo mọ̀ níyàwó ọmọ mi. Ò gbọ́? Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ dìde, ẹ gbé.
Wáyé ká òde sọ̀rọ̀ ayé náà tẹ máa.
Dídé lè jáde ọ̀ ẹ̀yin náà tè máa kó píkṣọ̀ tó wà lọ́wọ́ ẹ̀ tó fi mú mi mọ́lẹ̀ láti jọjọ́ ẹ̀ onírànà oṣù.
Ṣe rí oyún inú yìí, ẹ mọ nǹkan táwọn ẹgbẹ́ yín fi ń ṣe ìdílé ń kó sí ẹ kó sí di ìyẹn náà ló máa dáa fún yín.
Ẹ gbọ́.
Ee, wo sórí wọn tiẹ̀, ayé ẹ̀ ti ta ọ. Ọlọ́run bá ń gbọ́, ayé ẹ̀ ti bàjẹ́.
Bí gúgúrú ni o.
Ṣé o mọ̀ pé torí tiẹ̀ náà ṣe fẹ́ lé wa kúrò nílé ọlá? Sórí gbogbo pictures yẹn, ó sá pamọ́ síbì kan nínú fóònù wa ni. A dẹ̀ máa rí. Tábà dẹ̀ ti rí báyìí, Ọlọ́run bá ń gbọ́, Instablog ló ń lọ.
Tí ẹ fọ́ ni, tí ẹ fọ́ bẹ́ẹ̀ torí túndé ẹ̀dọ̀ ti máa gbé.
Ọlọ́run.
Gistlover tẹ̀ sọ.
Ẹ wọ́n bí yín kú.
Sórí.
Níbo lẹ wọ̀ lọ? Ẹ wọ́ ẹ tó bẹ́ẹ̀ lọ́nà 1 million.
Sórí tí máa gbá etí ẹ, tí máa gbá etí ẹ, ibo lẹ ń lọ?
Ẹ jẹ́ kémi gbé Indomie mi náà.
Akẹ́rù débi náà.
Ṣe bẹ́ẹ̀ àbẹ̀ ìyá wèrè ni?
Akẹ́rù débi náà, ẹ jẹ́ ká kẹ́rù wa náà.
Ẹ wo, èmi ò lè lọ.
Dídé kò gbọ́n dà sà, dídé bá mi.
Dídé kò gbọ́dọ̀ sí bàbá.
Wọ́n ní ẹ̀ bọ́ta.
Àwọn ọ̀rẹ́ mi ò gbẹ́lẹ́kẹ́ nu o.
Àbórí ẹ̀ Wo mo kàn ṣe lọ́sẹ̀ tí fún ẹ ni màá lù ẹ́.
Àwọn ọ̀rẹ́ mi ò gbẹ́lẹ́kẹ́ nu o. Ọlọ́ máa bá tiẹ̀ jẹ́ ló ṣe. Jẹ́ kí mi sọ fún ẹ, sórí tó bá rìn, máa fojú wẹ̀yìn. Ọlọ́ ìgbárùn gbà tí gbogbo ẹ̀ máa lọ lọ́sùn lọ́sùn. Ó máa lù ẹ́ rìn ni. Lójú ayé, lójú ọ̀run, wọ́n kàn máa lù ẹ́. Báwọn èèyàn ṣe ń lù ẹ́ lẹ́kúkú máa lù ẹ́. Àti wọ́ àti jẹ́ ẹ̀ tó. Kí ni yóò easy láti gbé kúrò lára báyẹn náà? Èmi tí mo ti wà nù ọlá, tí mo ti ń ṣe yọ̀tọ̀, tí mo ti délẹ̀ lérí, tí mo ti ń ṣe fàkíà. Ṣọ̀rọ̀ pọ̀ easy ni? Ìyẹn tí ẹ̀kọ́ wá ní problem mi. Nǹkan tó ń dà mí lọ́pọlọ ọdún sí ni pé báwo ni picture yẹn ṣe máa kúrò lórí fóònù mi? How come? Báwo ló ṣe kúrò lórí picture yẹn ti wà ń bẹ̀ for a very long time now? Báwo ló ṣe kúrò lórí fóònù mi?
Àlàyé, mò ń tẹ̀lé ẹ o, mò ń tẹ̀lé o, torí kí nìyẹn ń dùn mí, ó ń ka mí ń ṣan ọbọ. Mo kàn ń ṣe ọmọ tó strong ni o. Ah, àlàyé mi kò ń wò ó. Ṣó níbi tá a wà yẹn, ilẹ̀ lérí la wà. À ń ṣe tá à ń ṣe bó ṣe wà, tá à ń jẹ, tá à ń mu, tá à ń gallivant, tá à ń ṣe gbogbo bó ṣe wà bẹ́ẹ̀. Nìyẹn kó kíkiri kọ́kọ́ delete ṣá. Àlàyé wo, mi ò mọ ejò lọ́wọ́ nú ni.
Dá padà, Cynthia. Who dey talk like that? Ah, ah. Ó mọ̀wé tó ń pa ni. Ejò lọ́wọ́ nú bíi ti báwo? That means say na either me or you wey delete am. Me no wey ẹni ẹ now. Kasala ti burst, tó ti burst already. So no dey talk like that again. Ah, bá tiẹ̀ ṣe ń sọ yìí gan-an, tó ń lọ wájú, tó ń lọ sẹ́yìn, tó ń lọ sáàrin, tó ṣáà ń bọ́, tó ń ṣe gbogbo ẹ̀. If e be say Banke herself, na him do mistake, delete that thing. Ah, kò sẹ́ni tí ò lè ṣe mistake now. Shit happens, babe.
Ṣé ò yọnu ṣá? No, irú kàtìkàtì wo ló ń jáde nígboro ẹnu ẹ yìí? Èmi máa delete picture? No, ṣé mo jọ́ ọmọ ọwọ́ ni? No, ṣé mo gọ̀dé level yẹn ni? Picture tá a fi ń jẹun, àbọ̀ gẹ̀ẹ́tì ní
Ó yà mí lẹ́nu, omi ìlẹ́bọ̀ yẹn ṣe o.
Ṣé o mọ̀ pé picture tá à ń sọ yìí, ọrọ̀ ajé wa ni?
Àbí?
Nǹkan tá a fi ń pì àpè nìyẹn làwọn wá lọ delete ẹ̀. Ọmọ kò lórí ọwọ́ ẹ̀ jàre.
Láì sọ nǹkan báyẹn mọ́ náà, wọ́n máa ṣe báyìí náà. Ah, ṣé ọ̀rọ̀ tó ń sọ yẹn kò máa ṣiyẹ́ bákan lára ni? Kò wúwo lára ẹ bákan bákan ni? Ó ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Sórí ẹni tó ń wá nǹkan, òun nìkan lára ẹ̀ mọ́. Ṣé láwa méjì ta wà yìí, suspect ni wa, suspect ńlá.
Cynthia, na only you be suspect o. Because me, I no be suspect. Mo ti sọ fún yín, èmi kọ́ ni mo delete ẹ̀, ìwọ kọ́ ló delete ẹ̀. Mo sọ fún yín, mistake dey happen. If you no gree say mistake dey happen, ẹ gbàgbé, ẹ jẹ́ ká ṣe mí ṣe mí lọ sán gbòòrò náà.
Ẹ mọ nǹkan, ṣẹ́ tẹ rí gbogbo ariwo òṣì tẹ́tí ẹ̀ ń pa ẹ̀ ń jẹ́ kó rí fọ́ mi. Ṣẹ́ mọ nǹkan, ṣẹ́ lè fi mí lẹ̀ nù?
Ẹ wò ó, tèmi ṣàfẹ́ sọ ni pé ìmí ní kẹjá ṣe ṣe mí lọ sán gbòòrò ayé.
Ẹ kàn fi mí sílẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ẹjọ́ ló fẹ́ rò, mo ti gbọ́ tí mi bá easy láti ṣe báyìí, olórí kan ṣe láti jọ ẹ. Ẹ fi mí sílẹ̀,
Wo má wọ̀ rí sórí bó ṣe wà yìí, orí tí ń rí, ó ti ń ṣe bákan lára, orí tí ń ta mí. Bí mo ṣe wà yìí, mo fẹ́ lọ wá sìgárà ń ta, ara mi ò balẹ̀ mọ́.
ẹ fi mí sílẹ̀, ẹ kàn fi mí sílẹ̀ jàre.
Wò bá mọ́tí, mi ò ráyè gbogbo.
Ah.
Ọ̀rẹ́ mi, a kò palẹ̀ mọ́. Ọjọ́ kò rè.
Ẹ̀ wí fresh. Ọ̀rẹ́ mi, má gbé stress ojú o. As in that very day, DJ má di DJ Trace àti sọ̀rọ̀, so everything is fine. Kò sí wàhálà. Even mo sọ fún ó máa play ní Bashif. So ó máa play ní Bashif, á play ní wedding. So ó ti sọ fún mi pé anytime
Kí gbogbo ẹ máa rock mọ́jú jọ ẹ ni.
Even ó ti sọ fún mi pé kóun fẹ́ play fún ọjọ́ 3, òun set fún wa. Pé kò sí wàhálà.
Really? Wow.
Ọlọ́run. Ọ̀rẹ́ mi, that reminds me. Ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ tipẹ́tipẹ́, tí mi dẹ̀ ní iye máa sọ, tí má tó ti sọ tí mo fẹ́ sọ lẹ́nu, mo fẹ́ kó pàrọ̀nù ẹ̀ àtọ̀dọ̀fínú ẹ̀ papọ̀, kó gbé yẹ̀wò síra wọn, so kò lè conclude lọ́kàn rẹ̀ lórí ọ̀rọ̀ wúrà yìí náà ni, as in your wife to be náà ni. Ọ̀rọ̀ tí mo ti ń sọ tipẹ́ yìí náà ni pé mo mọ wúrà dáadáa, as in mo mọ àti bẹ̀rẹ̀ wúrà, mo mọ irú ọmọ tí wúrà jẹ́. I'm sorry to say o, wúrà àṣà ní wúrà bákanbákan. Ó dẹ̀ mọ ọmọ ilé epo lọ̀rọ̀ yẹn, tó bá lọ túngò ẹ̀fọ́ tó bá wọlé ẹ̀ ńkọ́. And àwọn kan aláṣà, àwọn kan máa ń dáṣà wá ní olóṣó tó lọ sílé ọkọ ni, ó lọ fún líìbù ni o, ó lè padà.
Túbọ̀sún.
Ọ̀rẹ́ mi, má bínú, mo kàn ń try láti pàkíyèsí.
And thank you. Thank you for your kíyèsí.
Okay.
Really, mo appreciate nǹkan tó sọ.
Okay.
But ṣó mọ̀ nígbà míì, ibi tó bá yẹ kí wọ́n ti bá ọgbọ́n, tí wọ́n bá bá àgọ̀ níbẹ̀, ó máa ń dùn mí gan. Ó máa ń jẹ́ nǹkan tó ń ká mi lára gan yìí pé are you okay? Kí ni nǹkan tó ń bá mi sọ?
Ọ̀rẹ́ mi, mo get ẹ.
I know, I know.
As in, mo kàn ń. Ọ̀rẹ́ mi, I understand very well, jọ̀ọ́ má bínú.
Wúrà.
Dára, àrẹ́gbẹ́ padà fa kọ̀ǹtẹ́ truck kan wọlé fúnra mi ni.
Tó bá tiẹ̀ wẹ́ kó lọ gbé ogun tó ní bí. Ṣé wàá rí pé mi ni mi ò gbọ́?
Ìyàwó ẹ ti ń bẹ̀.
Ọjọ́ yẹn náà ni kò ṣẹlẹ̀ rí.
Ìyàwó ẹ ló ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀.
Ọjọ́ wo ni kíni? Ẹ jókòó yìí.
Wọ́n ní.
Àrà fẹ́ pa gbogbo yín. Ẹ má kọ́ kó ṣe ẹ kó ṣe kúrò, ẹ kórè burúkú kúrò nínú ilé mi. Ẹ̀yin wèrè ìrankíran yìí. Owó yàrá lọ.
Ó yá, ó yá, ó yá, jẹ́ tèmi náà bá ti ṣetán, mò ń bọ̀. Ah! Mò ń bọ̀, mò ń bọ̀. See you soon, my darling. All right then. Mo busy ni, mò ń bọ̀ sẹ́. Tó ṣe. Ah, thank God.
Sis, mo ti máa lọ ma.
Lílọ ló ń lọ yìí o. Mo mọ ẹni tó ń ṣe o.
Yes, ma'am.
Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Àti pé kí ló tó ìwálé ní last weekend?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a ní test ní last weekend ma.
Ẹni test ló ṣe wálé.
Yes, ma.
Mi ì fẹ́ máa gbọ́ ẹni test ló ṣe wálé o. Máa rí i pé o máa wálé every weekend. Mò ń tẹnu mọ́ fún ẹ lójoojúmọ́ every weekend kó máa rí i pé o máa wá sí inú ilé yìí.
But sis, a lè test wa lè kàn lè bọ́ sí weekend àbí a kò fẹ́ ní group chat àbí àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn fún school. Àbí a kò fẹ́ ṣe anything ní school. I'm a big girl now. At least get free mi díẹ̀.
Èyà abẹ́rẹ́ Ọlọ́run, big girl, o ò lè bẹ́ mi sọ yẹn, o gbọ́dọ̀ wálé. O ò lè bá mi sọ, wàá wálé every weekend kó máa wá sílé. Jọ̀ọ́ má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, mọ ẹni tó ń ṣe o. Mo ń tẹ ojoojúmọ́ ni máa ń bẹ ẹ sọ, mò ń tẹ̀ mọ́ ẹ létí. Ṣo ti gbọ́?
Yes, ma. Ṣé máa lọ?
Ó dàbọ̀.
Àwọn sis, owó yẹn kọ́.
Ó ṣe mọ̀jú lọ báyìí. Mo ti gbọ́, màá bẹ send ẹ̀.
Alright, ma. Ma miss you.
Màá send ẹ̀. No, màá miss you, my darling.
Miss you. Alright, sis.
Màá send ẹ̀ sí. All right.
Ó dàbọ̀, ma.
Take care.
Yes, ma'am.
Ìwọ ló ṣe kí ni?
Mo delete picture ẹ, mo dẹ̀ delete ẹ, mo dẹ̀ ti delete ẹ nìyẹn.
Ìwọ ló delete àwọn pictures yẹn lórí fóònù mi.
Kò dẹ̀ sí nǹkan tí pọ̀nrín pọ̀nrín ìyá láyà ẹ̀ tó fẹ́ ṣe sí.
Ìwọ ló delete àwọn pictures tẹ̀mí fi ń jẹun.
Oúnjẹ wo?
Nǹkan tẹ̀mí fi ń jẹun, ọrọ̀ ajé mi.
Èmi ni mo delete ẹ̀, kí ló fẹ́ ṣe sí? Kí ló fẹ́ ṣe sí?
Dúró ná, ṣó o ya wèrè ni? No, kí ló rò débẹ̀? Kí ni nǹkan tó ń sọ ẹ síbẹ̀?
Má máa pariwo lé mi mọ́.
Ẹ dúró, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo náà?
Ó máa wo olórí burúkú ìṣá. O ò lè believe.
Bàbẹ̀ jẹ́.
Ọ̀rọ̀ wèrè wo ló ti ẹ̀ sọ ní kò dákẹ́? Lọ́jọ́ kìíní àná tí mo sọ wípé à láàárín wa ló máa delete ẹ o. Kí ló sọ? Onírọ́ o, ìwọ kọ́ o, kò possible o, ara ò fún ẹ o.
Okay now, mo dẹ̀ ti delete ẹ̀, mo ti delete ẹ̀. Kí ni ìran mẹ́ta láì kí ló fẹ́ ṣe?
Ṣé mo kì í báyìí?
Kí ni ìran mẹ́ta?
Báwo ló ń ṣe báyìí náà?
Ẹlẹ́ẹ̀kejì tó tún dàbí ẹ̀ ni wípé ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, báwo ni ọ̀rọ̀ oyún ṣe jẹ́ débi wípé Ṣèkínà wá ṣẹ́ oyún nínú ilé mi?
Ẹ ọ̀kàrẹ̀ Sekinat, ọ̀rọ̀ ni wọ́n bí ẹ yìí, ṣé mo sùn wọ́n ẹ lóhùn ni? Ó sì ṣàlàyé.
Daddy mi, kò wùn mí. Èyí ló wọ́n pé mi ò ń ṣọmọ bẹ́ẹ̀. Mi ò lè borúkọ yín jẹ́. Mi ò dẹ̀ lè ṣe àìdá sọ́kọ mi. Kò ń ṣẹjọ́ mi. Ex mi Diola ló ń threaten mi. Fẹ́ sọ tètè bá mi sọ, torí ọkọ mi ò ní pẹ́ dé, kí n lè ṣe nǹkan tí màá ṣe kí n ti padà sílé.
Ó ṣe mí o. Ó ṣe mí, mi ì dẹ̀ ní parọ́ fún ẹ. Like, mo wà ní Yankee. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí mi tí mo fi lọ sí ọgbà, mo lọ sí prison for like 7 years and all that. O ò tiẹ̀ bother láti check on me, o ò tiẹ̀ pè mí, o ò tiẹ̀ béèrè where about me. I mean, o ò bother tó o care. Ṣé bó ń ṣayé nìyẹn ni?
Mo bọ́dà náà, ibi tó yẹ kí n wá ẹ sí, mo wá ẹ síbẹ̀. Àwọn tó yẹ kí n contact kí n lè bẹ sọ̀rọ̀, everybody kàn sọ pé o ò tí ì kúrò, àwọn ò lè reach ẹ. Ṣé mi ò try ni for good 7 years? Ah, tí yẹn bá yọ 7 years kúrò nínú relationship, so how many years ló kù tí yẹn fẹ́ fi bímọ fọ́kọ?
Ṣe
Ah, mo try o. Diola, nǹkan tó bá fẹ́ sọ sọ́jọ́ nítorí Ọlọ́run, because ọkọ mi ò ní pẹ́ dé. Bó ṣe sọ fún mi pé o fẹ́ rí mi yẹn, kí n sáré wà ní mo ṣe sáré yọjú. So mo fi pé nǹkan tá a fẹ́ sọ ò pọ̀, kí mi lè tètè padà sílé.
Ṣe nǹkan tí mo fẹ́ rí ẹ fún òlè, ó ti yẹ ẹ́ sìn. Ìwọ náà mọ everything, ó mọ gbogbo story mi. Ó yẹ ẹ. Ṣe wọ́n Yankee tí mo lọ jẹ wà nínú ọgbà. Ó yẹ ẹ. Tọ́lẹ̀ ṣe release mi bí ṣe ń bọ̀. Understand? Ń bọ̀ wá báyàwó mi ni.
Wo wo bí wo bí.
O ti understand? Mo dẹ̀ ti dé.
Diola, mo understand them fine. Ó lọ sẹ́wọ̀n, ó lọ Yankee, ó lọ jẹ̀wà, ó pẹ́ dé, ìyẹn to the past. Nǹkan tó bá fẹ́ sọ gangan yẹn tí wà important tó fẹ́ sọ yẹn, tètè sọ. Àní kí mi tètè máa lọ́lé.
Ṣèkí, nǹkan tí mo fẹ́ ò ju pé mo fẹ́ kí èmi àti ẹ máa fẹ́ra padà lọ. Mo fẹ́ fẹ́ padà.
Excuse me?
Yeah. Mo fẹ́ ká máa fẹ́ra padà, ká máa ṣe báyìí ń ṣe tẹ́lẹ̀, ká máa bá. You understand? You are my happiness. You're the love of my life. You're my everything. You understand? Mi ì dẹ̀ rò pé mo lè live life yìí without ẹ. I can't live this life without you, without you being in my life. You understand? I want you back in my life.
Excuse me?
That's what I want.
You want to have me back? Are you joking?
I'm not joking.
Ah, you are joking.
Seki, I'm not joking.
Ah ah.
Listen.
Diola, no, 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 no. Báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ that you want to have me back? Mo ní mo ti marry, ilé ọkọ ni mo wà. Jọ, kí ló fẹ́ kí n sọ fọ́kọ mi? Tó bá jẹ́ pé rain ni, just stop it. I don't like it. I don't. Tó bá dẹ̀ mọ̀ pé o sọ nǹkan, o lọ́rọ̀ tó fẹ́ sọ, ṣé o máa bọ́ọ̀lẹ̀ kí n máa drive kí n máa lọ?
Seki, listen. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀dùn ọkọ mi ni mò ń sọ fún ẹ o. Kò ì tí a máa gbọ́n sìn. Like, ó kò sí nǹkan tí mo lè fi kún. Ah, ọmọ Seki, ọmọ mi ṣe love ẹ now.
Excuse me. Excuse me, lọ́tọ̀ ló lọ sí Yankee, ló lọ ṣẹ̀wọ̀n, ló lọ jẹ̀wà.
Ah.
So? Ilé ọkọ ni mo wà o. Ilé ọkọ ni.
Seki náà ṣó mọ ogun lérí tó ṣe fún mi ṣá.
Kí bí wọn náà ṣe lè rí fún mi.
Ẹ ṣé mi wá fi ẹ́ sílẹ̀ ni?
Ẹ ṣé fọ́tẹ̀mí wá ni.
Ṣé èmi fẹ́ obìnrin mi ni? Ṣé mo fẹ́ obìnrin mi ni? Tìtorí ẹ̀ ni mo ò ṣe fẹ́ anybody. Mo ti torí ẹ̀ mo lọ sẹ́wọ̀n. Ṣé o pé òkè gùrù tí mo lọ fà, ṣé o pé tó bá yẹ pé mo jẹ lọ ni, ṣé ọmọ yẹn tí máa make ni? Ṣé ọmọ nǹkan tí mo plan fún ẹ ni? Wà Seki náà má gbé ẹ wá o.
Aláyé, aláyé, màá ní kó bọ́lẹ̀ ní mọ́tò mi tí mo fẹ́ máa lọ. Mo lọ́kọ mi ò ní pẹ́ dé. So nǹkan tó bá fẹ́ sọ fún mi ni kó sọ.
Kò sí problem.
Come on.
Èmi ti sọ tèmi o, and here you go. Tí o ò bá ṣe nǹkan tí mo fẹ́, Sekinat, sórí nǹkan tó ń wò yìí, nǹkan tí mo ra fi wọ́n yìí, máa tẹ sáyé, máa tẹ sáyé, ó ti yẹ ẹ.
Diola, ìkànnì ẹ o. Why you like this? Àwọn pictures àti video nude mi tí mo kàn send sẹ, ṣé pé normally bá ṣe máa ṣe ń gbà ẹ nìyẹn, tó bá yẹ ti wò tó wà á delete ẹ. Ṣé mo sọ pé kò delete ẹ, ò dẹ̀ delete ẹ for good 7 years, ó dẹ̀ keep picture àti video yìí.
Well, you're so precious to me. You're so precious to me. Ìgbà tí mi ò lè rí ẹ connect, that is nǹkan tí mo máa ń wò nìyẹn. Ibi nǹkan tí mo máa ń wò tó rí mi fi máa ń cool nìyẹn anytime tí bá ti ń ronú pa ẹ̀. And I've changed my phone severally. Mo máa ń save ẹ̀. I mean, ó wà nínú email mi 50 years, ó sì wà ń bẹ̀.
Diola, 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 okay. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Just
I'm not joking. I want to have you back. I want to have you. See, Sekina, mo love ẹ, mi lè fi ẹ́ ṣeré, mo ò lè jẹ́ kọ́kùnrin kankan fẹ́. O ti understand? Tó o bá fẹ́ wàhálà, o ti yẹ because nǹkan tá a ń fà lẹ́sẹ̀ yìí. Ah, wà Sekina, you know how much I love you, babe. I love you so much. See, fọkọ ẹ lẹ̀ kó máa bọ̀, sọ pé ẹni tó lẹ́rù ẹ̀ ti dé. Dọ́nà ọjọ́ ìbèrè kankan lọ́wọ́ ẹ̀. Ọjọ́ ọ̀lẹ́ máa rè.
Mo ti ń lọ bí.
Ẹ ṣe máa ń fẹ́ kọ́ wá ta gbígbóná bọ̀ ní lójú náà. Ẹ ṣe máa ń fẹ́ ṣáni lọ́gbẹ́ tí ò ní san. Kágbìndà sínú ire ni mò ń rò kan ẹ́. Ọlá inú kan ládàá láàrin èmi rẹ o ènìyàn. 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 Oh, ènìyàn.
Oh, baby. Báwo? Èwo ló ṣe? Kí ló ṣe tó jẹ́ ẹ̀kọ́ lẹ́rọ báyìí? Kí ló happen?
Inú mi ò dùn, wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀? Wàhálà wà báwo? Kí ló happen?
Problem tún wà.
Problem? How? What happened? Sọ fún mi.
Mo ti lóyún.
Oh!
Nǹkan tí mo ṣe ní kó wá bá mi bíbá ẹ nìyẹn.
Good news ni ẹ. Ṣé Mr. Celebrity ló lóyún fún wa báwo?
Ìwọ ló ní.
Good news ni ẹ.
Good news bí báwo?
Yeah, good news ni, ìròyìn ayọ̀ ló fún mi.
Ẹ ó lè jẹ́ good news fún wọ̀, kò ń ṣe good news fún mi. Ó ṣàmọ́ bí tí mo wà. Ìdí tí mo ṣe ní kó wá bá mi bíbá ẹ nìyẹn, ká wá ọgbọ́n sí ká mú bá ṣe máa ṣe.
Ọgbọ́n ló ń wá sí i, má stress ara ẹ̀ náà. Ṣebí mo lóyún. Ẹ̀hẹ́, ó lè jẹ́ bad news fún ọ. But as for me, good news ló jẹ́ fún mi. But to understand. And nǹkan tó sọ pé báyìí máa ṣe yẹn kò yé mi, mi ò understand.
Nǹkan tí mo mean ni pé ó dàbí pé o understand nǹkan tí mo ń sọ. Ó dẹ̀ mọ̀ bí tí mo wà. A ní ìdí tá a ṣe máa wá solution sí ti máa fi yọ́ dànù.
Ah, ah, ah. Ó dẹ̀ tún repeat ẹ̀. Ọ̀hún bí ìyá ẹ̀. Yálà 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 ìyá ẹ̀ lọ́nà 20 ọ̀hún bí wọ́n dá kí nǹkan kan ṣòyún ní yẹn. Wá tí bá kọ̀ lọ gbọ́n púpọ̀ jábọ́ lásán, ó ti ní problem. Láì ṣe pé o kò yọ fúnra rẹ̀, tó bá kàn jábọ́ pé ó kàn lọ bàjẹ́ lásán lára ẹ̀, problem gidi ni fún ẹ. Ṣòro oyún inú ẹ bó ṣe wà yẹn, ah, Ọlámilékan ni màá sọ, o ti understand, because mọ̀ ọkùnrin ló máa fi bí, o ti yẹ ẹ́ sìn, nǹkan kan ò gbọ́dọ̀ tẹ́ni tí n bá ṣe bóyá wà yẹn, ah, nǹkan á ṣe ẹ́, máa kọlù ẹ̀, Ọlọ́run gbọ́.
Tí ọlá, ó dàbí pé nǹkan tí mò ń sọ ò tí ì yẹ.
Tó má ti bí ìyá rẹ̀ lẹ́ẹ̀kan sí wọ́n ṣọ́rẹ́, má gbọ́ ẹ lẹ́nu, you understand? Ọlọ́run ti ṣàánú ẹ̀ báyẹn sìn, ó ti di màmá bébì látara mi. Orí burúkú tó gbé sílé kò kúrò nǹkan ṣe láti jọjọ́ ẹ̀ fẹ́ra yín, ó ti yẹ ẹ́ sìn. And now listen, hospital tó máa máa lọ, antenatal, everything máa arrange ẹ̀, ó ti yẹ. Èmi ò fẹ́ kó lọ, má lọ private hospital, general hospital ló máa lọ because ọmọ yẹn bóyá wà yẹn, general ló máa di lọ́la, ó ti gbọ́, general hospital ló máa lọ, very huge. Kò gbọ́dọ̀ ṣe o, ó ti gbọ́, everybody ẹ̀ máa mọ̀ kó ti lóyún. Ẹ wo gbọ́dọ̀ àdúgbò, Ṣèkínà ti lóyún fún mi o, Ṣèkí, Ṣèkínà, Ṣèkínà baby, ó ti lóyún fún mi o. Ṣùgbọ́n wo, ah, am I not old enough to have a child? Igi àkọ́ṣẹ́ mi nìyẹn o.
Ojú èmi tí ń fa òyìnbó jẹun kò fọ́ lọ́wọ́ mi rí. Ọmọ níbi níran. Dákun, nbolo tí ń gbà ló bẹ̀rẹ̀ sí ní rìn wò tó ń ya fọ́tò ní wò tó wá sọ̀rọ̀ ẹ̀dẹ́gùn ní wò. Ah, ó wá ń bì olóhùn sọ̀rọ̀ ẹ̀ ẹ̀ ojú tẹ̀ ń tì mí bó ṣe ń sọ̀rọ̀. Ah, wò ó, dákun ọmọ mi, jọ daṣọ àṣírí bò lórí Ọlọ́run. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Jẹ́ ká paná ọ̀rọ̀ sínú ilé ń bi. Dákun, wò ó, mo fẹ́ kó jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ká fi ṣe gbolé. Mo fẹ́ kó bá mi dáríjì tọkàntọkàn, kó má kó gbàgbé gbà pé àìmọ̀ ni, kò mọ nǹkan kan, tó bá mọ̀ ni kò ní í ṣe. Dákun.
Daddy, mi ò lè rí irú yín lórí ìjókòó kí n wá sọ wípé mi ò rí èèyàn.
Ẹ́ kárí.
Ah, ẹ ṣé.
Ọmọ apọn náà lè.
Ẹ àmín.
Àmọ́ ṣé ẹ mọ̀ pé kò sí mọ́mì nílé báyìí?
Bẹ́ẹ̀ mo ti fẹ́ béèrè.
Ẹ wọ́n ò sí nílé, mọ́mì travel. Ṣé rí, kí n tó lè sọ nǹkan kan àbí kí n tó lè take a decision kankan rárá, màá jẹ́ kí mọ́mì padà wá náà.
Ah, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí mọ́mì dé, tèmi àti wọn jókòó ká sọ̀rọ̀. Ìgbà yẹn ni màá tó mọ ìgbésẹ̀ tí mo fẹ́ gbé. Kò jù bẹ́ẹ̀ lọ. Tí mọ́mì bá ti dé.
Kò mi jọ torí olówó kò mi jọ.
Má o ní ìdá ti bẹ̀ mí sọ pé.
Kò jẹ́ ti lẹ́sẹ̀ kó tí kò bẹ́ẹ̀.
Dádì, ẹ ṣàkókò tí mo sọ lẹ́ẹ̀kan, mi sọ pé mi ò gbà o, mi sọ pé mo kọ̀rọ̀ sí lẹ́nu o, but mo ní kẹ́ ẹ jẹ́ kí mọ́mì dé ná.
Ọkọ mi jọ, ṣàánú mi, ṣàánú mi,
Ó ti yé mi.
ṣàánú mi.
In fact, tó bá gẹṣin nù mí, kò lè kàn sẹ̀, wọn lè dé ibi tán lọ yẹn.
Wọ́n ṣe máa dé ṣòro ọ̀rọ̀ àwọn girls yẹn, alọ́ lámilámi ni, ẹnìkan ò kí ń ràbọ̀ ẹ̀. Bí wọ́n ṣe lọ yẹn, wọn ò lè dé láyéláyé tó ràdúrà mi nìyẹn tí wọ́n ti pọ̀jù nínú compound yìí o. Tó bá gbé gbá wọn ló mọ̀ gbé, tó bá rìn wọn ló kí àwọn. Ṣáwọn nìkan náà ń ṣe ọlọ́mọge ni? Ṣáwọn nìkan náà ń wọṣọ ni? Wọ́n ń wọṣọ, àwa gan ń wọṣọ, kàn lè jura wọn lọ ni. Tí wọ́n ti pọ̀jù o. Sórí gbogbo àdúrà tí mò ń gbà ní compound ni pé bọ́n ṣe lọ ìwọ̀n gbọ́dọ̀ dé.
Ah, ẹ̀yin ladies, ah, ṣé ó sì kí ló dé ẹ níṣẹ́ ní ẹ̀kọ́ jókòó sẹ́nu ọ̀nà báyìí?
Ọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ náà là ń sọ. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tán dánú compound rú tó ṣe pé máa ń bìlí pọ́lọ́run wà lẹ́yìn ẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi ò ní. Ah, ṣáwọn Cynthia lẹ́ ń sọ?
Ṣọ́rọ̀ òun wà tó torí àbí kò tó kéèyàn jókòó sọ lé lórí.
Ah, ah, wo àwọn àpá ìsẹ̀yìndé, mo dúró tí wọ́n báyìí níwájú ọlọ́pàá nípa àwọn ọlọ́pàá bọ́ṣọ̀ wà yẹn, àwọn ọmọ yẹn wọn ní dé tó máa kú sí lọ́wọ́ yẹn, àwọn ọmọ òṣìṣẹ́ àwọn yẹn, wọn lè polójú àwọn ọmọ burúkú.
Àmì ìrírú àwọn ọmọ yẹn rí o. Sórí tó bá rìn báyìí, wọ́n á bí o lè kí mi ni, o lè ṣe kíní kan. Sórí bó ṣe wá lọ yẹn, Ọlọ́run ò ní jẹ́ kán dé. Ọlọ́run máa bójú wọn jẹ́ níbi tán wà yẹn ni wọ́n ò lè dé láyọ̀ àtàláfíà o. Bó ṣe wà yẹn, tó bá tún wá dé, ààbò ara náà máa dé sí ìbà.
Ẹ wò, ẹ wò, ìta sọ́tó, ẹ wò, ẹ fọ̀rọ̀ tí wọ́n lè tó máa kú sí lọ́wọ́ yẹn jọ. Ṣé àìdí wà níjà ni?
Ó wà lókè.
Wọ́n kó kọjá ń tiẹ̀, àwọn ọmọ olórí burúkú aláyé bàjẹ́.
Ok, ó ṣe.
Bó ṣe wà yẹn, mi ìfọjọ́ kan ṣàdúrà fún wọn. Òbí wọn gbọ́dọ̀ bí.
Ẹ̀yin nà èèyàn pa. Kí ni ìbá ṣe fún ẹ̀yin méjèèjì tó fi jẹ́ pé ẹ nà títí tẹ́mi fi bọ́ lára ẹ̀ mọ́ yín lọ́wọ́? Ẹ́
Ẹ wo, kò ṣe pé àmọ́ mọ́ lọ pa, àmọ́ pé ibi tó máa já sí rèé, àgàn ọlọ́pàá kan ṣe ní iṣẹ́ kan ṣe sí ní.
Ha. Ó ṣèṣì. Gbogbo bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ pátápátá làwọn neighbors yìí ti ṣàlàyé fún wa. Ẹ pààyàn jẹ́ ẹ pààyàn, ẹ ló ṣèṣì. Ẹ máa explain ara yín better.
Èmi kò fi mí sí lọ́wọ́ ẹjọ́ tó rọ́ lọ.
fine. Sórí explanation tó ṣe fún mi sìn, I will advise you. Ẹ̀yin ò mọ̀ yí pé ẹ ní láti put caution to yourself before kẹ́ tó mú ẹni ẹlẹ́ni kẹ́ tó pa. Ẹ wá sọ pé èṣèṣì èṣì báwo? Now let me tell you, ọ̀rọ̀ yìí kò le. My simple advice for both of you ní pé kẹ́ lọ wá lọ́ọ̀yà tó yanrantí, tó dángájíá, that can plead your case in the court of law. Ẹ máa wá ṣàlàyé fún tó bá wá dé court, tó bá wá ṣàlàyé bẹ́ẹ̀ fún adájọ́. If the adájọ́ now accept this your excuse for murder, then good luck to you. But you, officer, prepare their case file and charge them to court immediately.
Ẹni tí à ń wò kì í wòran. Ẹni bá máa yẹ jẹ́ kì í jà aṣọ lẹ̀tẹ̀. Ìgbà ojú ló wọ̀ ọ́, ẹbí rẹ̀ kọ́. Ṣọ́ra ṣe nítorí orúkọ ni. Ẹni tí à ń wò kì í wòran. Ẹni bá máa yẹ jẹ́ kì í jà aṣọ lẹ̀tẹ̀. Ìgbà ojú ló wọ̀ ọ́, ẹbí rẹ̀ kọ́. Ṣọ́ra ṣe nítorí orúkọ ni. Ṣọ́ra ṣe, ilẹ̀ ń yọ̀. Bí bàtà bá ró láròjù, níyà níyà, èèyàn lóhun yóò bá ọ jẹ́. Ó ní kò tó bẹ́ẹ̀, bó bá lọ́wọ́ ṣe gbọ̀nsẹ̀ láì nùdí, ẹni mélòó ló fẹ́ dìyàn? Ẹni tí.
Ojú ló ń wò ọ́, ẹbí rẹ̀ kọ́. Ṣọ́ra ṣe.